Lọ́hùn bàbá yẹn ó ń sọ̀rọ̀, bàbá yẹn sọ̀rọ̀ yẹn ńgbà náà lọ́hùn bí eré bí eré ni ọ̀rọ̀ náà wá fẹ́ máa jọ bí tòótọ́ báyìí. Nítorí ẹ̀ ni mo fi wá gbọ́rọ̀ yẹn wá pé ó dàbí pé àwa ọmọ Yorùbá a ti ń gbé ara léyàn, a ti gbàgbé nǹkan tí a lè ṣe. Ẹ mọ̀ pé téèyàn bá ti gbára léyàn, kò ní believe pé òun lè dá nǹkan ṣe fúnra ẹ̀. Nǹkan tí àkọlé mi gbé wá nìyẹn pé kò ní believe pé mo lè dá kinní yìí ṣe, a mọ̀ believe pé gbára léyàn máa ṣe ìkan kan bẹ́ẹ̀ tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń bá lọ bàbá yẹn lọ́dún náà lọ́hùn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ti pẹ́ díẹ̀ náà, a sì kéré, a sì kéré ńgbà yẹn, àti bóyá àti ẹ̀ tí mọ tán bá fún wa lóúnjẹ gan, mi ò rò bá tí mọ ibi tó yẹ ká ti ó jẹbọ pẹ̀lú síbí, bóyá mú ni bóyá ẹnu náà, àti nítorí mo kéré gan. Nínú ọ̀rọ̀ tí bàbá yìí wá sọ, bàbá yìí wá ń sọ bí eré bí eré nínú mọ́tò ńjọ́ náà, everybody ṣàrẹ́rìn, eré ni wọ́n kà kún. Ó sọ pé ìran mẹ́ta, ó ní ìran mẹ́ta ni Ọlọ́run dá. Àwa ní ẹ mọ̀ nínú mọ́tò àwọn èèyàn kan bẹ̀rẹ̀ pé bàbá, ìran alákọ̀ọ́kọ́ o. Wọ́n wá bẹ̀rẹ̀ lọ bàbá yẹn, bàbá yẹn sọ pé ìran alákọ̀ọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ dá òun ni funfun. Ó ní àwọn tatún ni o, ó ní àwọn arabó. Wọ́n ní tàwa tún wọn lẹ́ẹ̀kẹta, ó ní àwa dúdú. Ó ní ìran mẹ́ta tí Ọlọ́run dá nìyẹn. Ó ní ìgbà tí Ọlọ́run wá dá ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí tán, ó ní pé Ọlọ́run wá ń béèrè pé òkè, mo ti dá yín tán báyìí sìn, tẹ́ bá dé ilé ayé kí ni ẹ fẹ́ lọ ṣe? Bàbá yẹn bí eré bí eré ni bàbá yẹn fi sọ̀rọ̀ náà jọ́ náà lọ́hùn, but ọ̀rọ̀ yẹn fẹ́ mọ́ á ti fẹ́ jọ òótọ́ báyìí. Wọ́n ní wọ́n á béèrè pé kí lẹ fẹ́ lọ ṣe tẹ́ bá délé ayé. Bàbá yẹn sọ pé bí funfun ṣe náwó nìyẹn pé òun wà ń bí o. Ó ní tóun bá délé ayé òun fẹ́ lọ jẹ́ ọ̀gá ni. Ok, now àwọn funfun sọ pé àwọn fẹ́ lọ jẹ́ ọ̀gá ni. Now wọ́n wá béèrè lọ́wọ́ pé ok, ẹ̀yin arabó ńkọ́? Òun ní àwọn náà wá sọ pé yes, àwọn náà fẹ́ lọ jọ́gà, àwọn máa follow wọn ni. Ah, ok o. Now ó wá ní wọ́n béèrè lọ́wọ́ ẹlẹ́ẹ̀kẹta ní ìyẹn àwa dúdú, pé dúdú yìí wá, dúdú wá sọ pé ah, ẹ gbọ́ àwọn lọ jọ̀gá, ilé náà fẹ́ lọ jẹ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ìkankan bẹ́ẹ̀, pé àwọn dẹ̀ máa mú ọmọ lẹ́yìn. Ha, ní gbogbo wa nú mọ́tò ńjọ́ náà lọ́hùn, wọ́n ṣàfi rẹ́rìn pé ìkankan. Àwọn tó ju èmi lọ́wọ́ à ń bẹ̀ ńgbà náà, gbogbo wọn kàn rẹ́rìn náà, wọ́n kàn wò ó bóyá wọ́n take it serious, bóyá wọn ò take it serious, àbí wọ́n dẹ̀ believe pé àìkan tí bàbá yìí sọ ṣé tòótọ́ ni, àbí bàbá yìí náà kàn fi ṣàwàdà. Nítorí bàbá náà bí àwàdà ni ẹ mọ̀, nínú mọ́tò wọn á kàn para wọn lẹ́rìn yẹn hẹ́n. Bí wọ́n ṣe wá sọ báyìí, mo wá ń jókòó, mo wá ń ro ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ bí ọdún mélòó sẹ́yìn lọ́hùn tó ti pẹ́, ọ̀rọ̀ yìí mọ̀ wá ń jọra wọn. Nítorí ta bá ní ká wò ń sìn, funfun jẹ́ olórí tòótọ́. Tẹ bá rí arabó, ẹ máa rí pé wọn ò fẹ́ gbà, wọn ò fẹ́ gbà rárá. Bí ẹ̀yin ṣe ń wò wọ́n pé kínní, àwọn ò gbà. Nítorí ẹ máa rí pé ibi tí wọn ò ti gbà yẹn, mo wá tún á rí pé bí wọn ò ṣe gbà yẹn tán ṣàn wò pé rárá o, ọ̀gá ni ẹ, ọ̀gá lọ́dọ̀ ara ẹni ẹ, èmi náà ọ̀gá lọ́dọ̀ ara tèmi fúnra mi. Now mo wá ń jókòó, mo wá ń wò pé ibi táwọn yẹn bá ti wá ti ń jà pé òkè wọ́n fẹ́ ṣe báyìí, àwa dúdú yẹn tí bàbá yìí sọ pé ẹ a fẹ́ lọ jámúgbálẹ́gbẹ̀ẹ́ kankan bẹ́ẹ̀, àwa náà la tún máa mo wá rí i pé amúgbálẹ́gbẹ̀ẹ́ yẹn náà ní dúdú wa jẹ́, àwa try láti jẹ́ olórí àti ẹ̀ mọ̀ pé àti nítorí ìgbà tá àtẹ bí ọ̀rọ̀ bàbá yẹn bá jẹ́ tòótọ́ ni, bó jẹ́ pé bàbá yẹn fi ṣàwàdà náà ni, ìgbà tá àti ẹ̀ fi yè sí pé a lè jọ̀gà, mo wá rí i pé ó dà pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ bí eré, ó dà pé òótọ́ ọ̀rọ̀ ó wà nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Nítorí nǹkan tí mo wá wò tí mo fi wá gba ọ̀rọ̀ bàbá yẹn pé òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tí bàbá yẹn sọ, ẹ mọ̀ gbọ́ mi. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé wàá rí inú ọ̀rọ̀ tí bàbá yìí sọ tó sọ pé Yorùbá ní òun á dẹ̀ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn bí ẹrú, nítorí ẹni tó bá ti jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ mọ bá ọ̀gá ẹrú nìyẹn, àdàpè ní pé ó ń ṣiṣẹ́, irọ́ ni. Gbogbo tó bá ti wà lábẹ́ èèyàn ẹrú ni ẹ for that moment. Tó bá wá gba òmìnira tó dọ̀gá ló ṣe di ọ̀gá ara ẹ. Gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ lábẹ́, ò bá jẹ́ iṣẹ́ ìṣèjọba ló ń lọ ṣe tó ń lọ ṣiṣẹ́, ẹrú náà sì ni ẹ, nítorí wọ́n á mọ̀ lù ẹ́. But àmọ́ nílé Yorùbá àbí ní èdè English, wọ́n á fẹ́ mọ yí padà pé ẹ you are working ẹ àbí ẹ òṣìṣẹ́ ni ẹ, èdè mi náà tún sọ, but àwọn náà ń control life ẹ for that moment. Nígbà yẹn àwọn náà ń control life ẹ, àfi tó bá fi iṣẹ́ yẹn lẹ̀ níwọ náà ṣẹ̀ tó wà ní òmìnira ara ẹ̀ pọ̀ lápò fi iṣẹ́ wọn lẹ̀. But the time tó ṣì wà lábẹ́ wọn yẹn, àwọn náà ń control ẹ. Tíyẹn bá dẹ̀ ti ń control yẹn tó ò ní àṣẹ fúnra ẹ, bí ẹrú ni. Ẹ má bínú fún èdè tí mo lò lórí street, èdè tiwa nìyẹn, bí ẹrú ni. Ẹ get ẹ̀ báyẹn sìn. Nǹkan tí èmi fi rò débẹ̀ nìyẹn. In case tó bá dàbí pé mo bí mo ṣe lò yẹn pé ẹrú, ẹ̀hẹ́n, bí ẹ lójú títì ẹrú làwa kà kún àwa ọmọ orí títì tó bá ti ń lọ. For example, Bí irú kí lorúkọ ẹ MC Olúọmọ yẹn ń sìn, ṣe mọ̀ pé olórí àwọn àgbèrò ni? Ṣe mọ̀ pé àwọn kan wà tán jọ ń ṣiṣẹ́ pọ̀, táwọn náà tó bá dé tó wọn mọ̀ sọ ẹ yes sir, tuwálé bàbá, ẹrú náà sì ní, nítorí bó ṣe wà yẹn òun lọ̀gá, ó lè sọ pé ok, ẹ má jẹ́ ní ìwà ṣiṣẹ́ ń bímọ lọ́la, látọ̀la lọ kó má wá ṣiṣẹ́ mọ́, ẹ lè kó ń gáràjì yìí. Ẹ̀rí báyẹn sìn, moment tí ó bá ṣì wà lábẹ́ ẹrú ni ẹ kàn lè má sọ pé ó ń ṣiṣẹ́. Nǹkan tí mo wá bá dé inú ọ̀rọ̀ yìí ni pé mo wá rò pé ah, mo wá rí i pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ bí eré bí eré lọ́dún náà lọ́hùn, pé ọ̀rọ̀ yìí mọ̀ tí wọ́n á ń di òótọ́. Ọdún tá à ń sọ yìí náà ti pẹ́ o. Ọmọdé náà ní wà àbọ̀ tọdún yìí náà ti pẹ́. Wọ́n á wò pé ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ̀ di òótọ́, nítorí mo wá rí i pé nínú àwọn dúdú ara wa gan, bí òyìnbó ṣe ń sọ pé òun lọ̀gá yìí, tí arabó ò fẹ́ gbà fún wọn, àwọn kan sì ń sọ pé kí ló máa ń ṣe àwọn arabó yẹn gan, kí ló máa ń ṣe kinní kan. Èmi ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí o, nítorí àwọn arabó yẹn àwọn ò fi tẹ̀sìn ṣe, àwọn support ara wọn, tó bá jẹ́ pé wọ́n rí nǹkan tó máa favour wọn, wọ́n máa support ara wọn ni. But àwọn ẹlòmíì, àwa dúdú, àwa la máa ń fi ẹ̀sìn bọ gbogbo nǹkan, àwọn ò ló tẹ̀sìn. Ẹ máa rí many things dúdú wa náà ní a tún máa sọ pé àwọn tí arabó yẹn wàhálà wọn ti pọ̀ jù. Èyí fẹ́ ológa ni ẹ, ó fẹ́ kí n jẹ́ ọmọọṣẹ́ mi dẹ̀dẹ̀, mi ò ń jẹ́ ọmọọṣẹ́, ṣé wàhálà wà ń bẹ̀ ni? Ìdí tèmi fi ń sọ tí mo fi ro ọ̀rọ̀ bàbá yẹn nìyẹn o, tí mo fi rí pé ah, ẹrú ni dúdú wa ṣe láyé nìyẹn. Bóyá bàbá yẹn fi wá fi ṣe yẹ̀yẹ́ ni àbọ̀ orí ń bì kan ni. Ẹ ṣe mọ̀ pé àwọn kan wà onímọ̀ ni wọ́n, àwọn kan wà ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Bóyá ẹni yìí ti rí lójú kíní ọ̀jọ̀gbọ́n tó jẹ́ pé ó mọ ìmọ̀ tó jẹ́ mọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n nímọ̀ ju onímọ̀ lọ. Bóyá ó ti rí ni pé bóyá bó ṣe rí gangan látọ̀hún nìyẹn, àwa yóò kúkú mọ̀. But nǹkan tí bàbá yìí sọ yìí ń sìn, ẹ̀yin náà wá wò ń sìn, ṣé àmọ́ di ẹrú báyìí? Ilẹ̀ dúdú kò sí èyí tó lè sọ pé òun fẹ́ gbójú wo Amẹ́ríkà. Ilẹ̀ dúdú kò sí èyí tó lè sọ pé òun fẹ́ gbójú wo Arab. Kò síbi tí ẹ lè bá jà nínú wọn pé bí wàhálà bá dé, ẹ lè bá funfun jà, ẹ lè kojú wọn. Ẹ lè bá funfun jà kẹ́ kojú wọn. Táràbù bá gbé pé kí ni náà sìn, ẹ ní nǹkan ẹ lè bá jà kẹ́ kojú ẹ. Ìyẹn mo fẹ́ wò pé ó dà pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó dà pé òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ìyẹn ló máa mú mi lọ sínú ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ilẹ̀ Yorùbá wa gangan. Nítorí ẹ wo nǹkan yẹn sìn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sìn, ẹ wò látòrí nation yìí o, láti wá gbé wá sórí ẹ̀yà. Ìran kan leléyìí, ṣẹ̀mọ̀ dúdú nation kan nìyẹn, arabo nation kan nìyẹn, bẹ́ẹ̀ bí ẹ̀yin olóyìnbó ìran kan nìyẹn, àbí funfun náà ìran kan nìyẹn. Nísìn ìran yẹn ń sìn, ó wá mú ìbọn ṣe sọ pọ̀ lẹ́ni wá yẹn, ó wá tún wá sọ wá di ọ̀lẹ pátápátá, tó fi wá di pé lórí ẹ̀yà gan fúnra wa a tún wá ya ọ̀lẹ. Ìdí tá a fi yọ̀lẹ nìyí yẹn mo fi mú ètò àkọlé ètò mi wá pé ẹ má gbéra, ẹ gbọ́dọ̀ gbéra, èèyàn ò ṣe gbára lé pé Yorùbá ẹ ti ń sùn, Yorùbá ẹ ti sùn. Ìdí ni pé ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tí à ń jà fún yìí. Àwọn professor bàbá wa, Professor Banji Akíntóyè, wọ́n jáde, ó dẹ̀ jáde pé bẹ́ẹ̀ ṣe ń ṣe kinní yìí ò tọ́, bó ṣe jẹ́ kẹ́ ẹ ṣe nì. Wọ́n gbé náà wojú bàbá, wọ́n ṣáà dìtẹ̀ dìtẹ̀ tán, ṣáà fi lé bàbá lọ sẹ́yìn òdì, wọ́n lo agbára wọn. Náà bàbá dẹ̀ wá tó wá sọ fún ẹ̀yin tí wọ́n ń fìyà jẹ ń sìn pé bó ṣe jẹ́ kẹ́ ẹ ṣe nìyí. Àwọn tán ń fìyà jẹ yìí náà ń sìn, àwọn gan ò tún jára wọn, àwọn náà ti fi hàn pé ìyà yẹn àwọn máa jẹ́ kú ni, pé kán jẹ́ káwọn kúkú máa jẹ ìyà yẹn lọ. Ibẹ̀ ni ọ̀rọ̀ tí mo fi sọ pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, nítorí ẹ̀ táwọn yẹn bá sọ̀rọ̀ ńgbà míì, ó jẹ́ ká mọ wò jinlẹ̀jinlẹ̀, bó dẹ̀ jẹ́ pé àwọn onífá nìkan lọ dífá pẹ̀lú ẹ̀ kán wá mọ solution, nítorí ó ti ń di òótọ́ ọ̀rọ̀ báyìí ń sìn. Bàbá yìí sọ pé ìgbà tán béèrè lọ funfun funfun ní àwọn òyìnbó ní ọ̀gá làwọn fẹ́ wá jẹ táwọn bá délé ayé. Wọ́n ní wọ́n á béèrè lọ́wọ́ arabo, arabo náà ní àwọn máa jẹ́ ọ̀gá náà, igbákejì ọ̀gá, àbí àwọn máa jẹ́ ọ̀gá ṣá, pé àwọn náà ń fẹ́ lọ follow ọ̀gá náà ni. Náà wọ́n wá béèrè lọ́wọ́ dúdú, dúdú sọ pé òun á mọ mú amúgbálẹ́gbẹ̀ẹ́, òun á mọ bá wọn ràn wọ́n bí ẹrú, bí wọ́n á máa jẹ́ bí irinṣẹ́. Àní nínú mọ́tò lọ́dún náà lọ́hùn, gbogbo wọn ń sọ ẹ́ẹ́, wọ́n kàn rẹ́rìn ni. Mo kàn wó báyìí pé ah, àwọ̀ pé ẹ̀fẹ̀ ni, but nísìnyí báyìí sìn ọ̀rọ̀ yẹn kàn wá sí mi ní orí ni pé ah, ọ̀rọ̀ tí bàbá yẹn sọ tó tọ́ mọ̀ ni. Ìdí tèmi fi wá fi gbà pé tòótọ́ ni pé ìgbà tí Professor Banji Akíntóyè tún wá dìde pé ẹ̀yin ẹ̀dá yìí wọ́n ń fi yín jẹ̀yà ni, ẹ̀tọ́ yín kọ́ ni wọ́n ń fún yín yìí, ẹ jà fún ẹ̀tọ́ yín. Gbogbo wọn náà táwa ń sọ pé kán dìde fún ẹ̀tọ́ wọn yìí ń sìn, táwọn náà tún sọ pé ká gbẹnu sọ̀hún, pé àwa tá ń jà fún ẹ, pé wọ́n ní kí bàbá Professor Banji Akíntóyè kó gbẹnu sọ̀hún. Chief Sunday Igboho òun náà ó tún dá sí ń sìn, ẹni tó ní nǹkan tó lówó, tó ní everything. Ẹ má jẹ́ ń tàn yín, nǹkan tó ní yẹn tẹ̀mí bá ní, àà tí bá ní, àà ẹ̀yẹn ti wà pa. Nǹkan tó ní yẹn, ìyẹn ti wà pa. Òun náà tún wá wò gbò fún wá wo nǹkan tó òun ní, ó wá ní ìran òun lòun fẹ́ jà fún. Àwọn tó wá ń torí ẹ̀jà yìí náà ń kọ́, àwọn ò wá tún mọ̀ ní pàtàkì. Àwọn sì tún sọ pé ẹ ṣe kinní kan kinní kan kan báwọn pé dàtún pé kán jẹ́ kí ìyà máa jẹ àwọn lọ nìyẹn. Ìyẹn lèmi fi wá fẹ́ mọ́ á jí yín sẹ́mọ̀, èmi lèmi á máa jẹ ayín ni, nítorí mi ò fẹ́ kí ìyà yẹn jẹ yín.
Nítorí àwọn tó ń gbádùn inú yín ọ̀pọ̀, ẹni tí ò gbádùn ló pọ̀ jù. Ìyẹn ni mo fi sọ pé ènìyàn ò ṣe gbé ara lé. Nísìn ẹ wá gbé ara lé Tinubu ń sìn báyìí. Tinubu tẹ gbára lé nísìn, wọ́n dẹ̀ ń pa yín, kò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ẹ rí, kò rí nǹkan kan ṣe sí i. Ẹ dẹ̀ sì ń gbára lé. Àwọn èèyàn dẹ̀ ní kẹ́ jáde, kẹ́ ya jáde ká wá wò bóyá wọn á pa yín. Àmọ́ tó wá jẹ́ pé agbo Saheed Òṣùpá, agbo Pasuma, agbo Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé bàbá wa onígbéraga yẹn, àti agbo Òbésèré, Àtàwẹ́wẹ́, tó bá jẹ́ pé agbo wọn ni, ẹ máa rí èrò tó máa ya lọ. Agbo tí mo mí pé kò ń ṣe patí o, kò ń sọ̀rọ̀ patí o, pé à ń sọ̀rọ̀ pé kán kàn ṣe bí irú kíni ká pé bí pé kán ní kán wá sí bí irú nǹkan tí wọ́n ń ṣe tán ní kán wá sí ọtí kan, kán wá kọrin fún ọtí yìí, pé kán bá wọn ṣe polówó ọjà lásán tí ó jẹ́ pé wọ́n á fọ́ lọ fowó wọlé. Ṣe mọ̀ pé patí ó yàtọ̀ sí ibi tí wọ́n ti máa fowó, ibi tí wọ́n ti fowó wọlé ẹ̀ pé kẹwàá àbúkó dẹ̀ jọ́fẹ̀ẹ́ náà ni. Kátẹ̀ kákọ́ sọ̀rọ̀ ibi tó lówó, ibi tó lówó gan èrò á pọ̀, ká tó á sọ bí ọlọ́fẹ̀ẹ́, gbogbo wọn á lọ bẹ̀, èrò á kún bẹ̀. But now ibi ẹ̀tọ́ yín kẹjà fún ẹ̀tọ́ yín sìn, kò sí ẹni tó jáde, kò sí ẹni tó fẹ́ jáde. That mean pé ìyà yẹn ó ti mọ́ yín lára ni, ẹ fẹ́ mọ jẹ́ lọ́dọ́jọ́ kú nìyẹn. Nítorí ọ̀rọ̀ bàbá yìí ló mú mi rántí ọ̀rọ̀ yẹn ló fi wá di pé ó dà pé ìyà yìí bá àwọn ẹ̀dá yìí ní ara mu. Ẹ mọ̀ pé mo sọ last week, mo ṣètò fún bàbá Tinubu. Ìgbà tèmi náà wá wò bẹ́ẹ̀, mo wá rí i pé ó dà pé bí ìyà yìí ṣe bá yín lára mu yẹn, ẹ jẹ́ ká kúkú fi bàbá Tinubu lọ kó kú sórí ibẹ̀, kó mọ lọ, kó mọ lọ bẹ́ẹ̀. Ó dà pé ìyà yẹn ó ti dùn mọ́ yín, kò ní ìdí kẹ́ jáde mọ́ fún rally, ẹ mọ́ lọ ṣe, ẹ mọ́ ẹgbẹ́ mi lè pọ́ máa ṣe fún yín. Nítorí àwọn ọ̀jọ̀gbọ́n ń sọ ǹsìn, Professor Banji Akíntóyè ń sọ kò sí nǹkan tó lè tẹ àwọn ara àwọn eléyìí jáde, kò sí dáadáa kan tó fẹ́ tara wọn jáde. Gbogbo àwọn tó ń pariwo yẹn, Àtíkù ni, Òbí ni, Òbí wọn wọ ọbẹ̀ lónìí olónìí yìí, olórí burúkú kan jọ gbogbo wọn, kò sí nǹkan rẹ̀ kan tó fẹ́ tara wọn jáde. Ìdí ni pé ibi tẹ́ ti máa mọ̀ ni pé ibi tẹ́ ti máa mọ̀ pé kò sí nǹkan kan tó fẹ́ tara wọn jáde. Èmi á mọ̀ fún yín ní example. Wọ́n ní wọ́n máa ń gbéyàn, ẹ lè gbé wa, bẹ́ẹ̀ gbé wa, ẹ kàn máa lo agbára yín náà ni. Àmọ́ tẹ́ bá fún aláyè ká sọ̀rọ̀ nílé adájọ́ yín, àà tájájọ́ bá fẹ́ dátọ̀ lọ́run kò sí ni, a máa jàre yín náà ni. Ìdí tẹ́ máa fi mọ̀ pé olórí burúkú jọ gbogbo wọn, báwọn eléyìí náà wọlé, wọn ò lè rí nǹkan kan ṣe ni pé number one, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ́ẹ̀ lórí Àtíkù. Àtíkù ti ṣe rí, kí ni àbábọ̀ ọbẹ̀ tó wá ló fẹ́ padà wá báyìí ńsìn, kí lórí mú bọ̀? Kò rí nǹkan kan mú bọ̀. Kò sí pé second chance, bó wá second chance yẹn, owó tí ò rí jẹ lákọ̀ọ́kọ́ yẹn ló tún fẹ́ wá tún kó again, nítorí owó yẹn ti ń tán. Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì, Òbí. Òbí náà ó ti ṣe rí, kò tí ì ṣe olórí rí, bó tó ṣe olórí ìlú kan, olórí state kan rí, a rí bó ṣe ṣe ń bẹ̀. Tó bá ṣe dáadáa ni, tó bá ṣe dáadáa ni, àwọn èèyàn wà á sì mọ wà relevant níbẹ̀ ńsìn. But nígbà yẹn náà kò ṣe dáadáa. Nísìn òun náà ti wá rí pé nígbà táwọn wà ń bẹ̀ yẹn, wọn ò rówó jẹ dáadáa, wọn ò jẹ́wó dáadáa nígbà yẹn, wọn ò ṣe dáadáa náà, but wọ́n jẹ́wó, but wọn ò jẹ́ tó. Wọ́n wá rí pé ok, àjàkúnjà sí tí n bá wà lórí yẹn, owó tí màá kó, nǹkan tí gbogbo wọn bá wà nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni bàbá tẹ gbé síbẹ̀ yìí. Bàbá tẹ mọ̀ ẹ mọ̀ rẹ̀ náà number one, ọ̀dọ́ náà fọlá Nàìjíríà kò ń ṣèlú. Bàbá yẹ ẹ mọ ìran ẹ, ẹ kàn ń sọ pé ẹ mọ ìran ẹ ni. Ẹ̀rí báyẹn sìn. Ẹni tẹ́ ẹ mọ ẹ mọjọ́ tán bí, ẹ mọ orúkọ tí bàbá yìí gangan ń jẹ́ fúnra ẹ̀. Orúkọ tí bàbá yìí tẹ́ ẹ ń gbé yẹn kó lórúkọ tí bàbá yìí ń jẹ́. Ẹ mọ, ẹ mọjọ́ tán bí, ẹ mọ ibi tán ti bí, ẹ kàn mọ̀ pé ìyá tó bí ni, ẹ mọ bàbá tó bí. Tẹ́ ẹ bá ti mọ, ẹ mọ̀ pé nìyẹn. Gbogbo àwọn tó ti ń lọ kó ń bẹ̀ látijọ́, a sì ń gbọ́ pé ẹni báyìí ló bí, ẹni báyìí ló bí. Àwọn tá a dẹ̀ gbọ́ náà, a tún mọ̀ wọ́n náà. Ìdí tí mo wá fi wá mú ti ẹni yìí ni pé kẹfì wá mọ̀ pé olórí burúkú jọ ń gbogbo wọn pátápátá. Ẹ mọ̀ wo ìgbà tí ẹni yìí náà tó ń jà fún pé Yorùbá lè dá dúró. Bàbá tá à ń sọ yìí, wọ́n ṣe fídíò ẹni o lórí ibi tó ti ń campaign pé Yorùbá lè dá dúró, ẹ mọ̀ jẹ́ kinní kan, ìkan kan tóun náà ń jà fún Yorùbá Nation gbà náà lọ́hùn. Kó tó di pé olórí tó wà ń bẹ̀ ń gbà yẹn lé, ológun dẹ̀ nìyẹn, ló fi lé, ló fi sá lọ, lòun lọ ṣe àtìpó bí àwa báyìí. Òun náà lọ ṣàtìpó. Ìgbà tó máa dé ìsìn, àwọn èèyàn opportunity yẹn ló wá lò fi padà wá. Ẹ̀rí iṣẹ́ mọ̀ pé ó ti mú wọn múgùn. Àwọn wá believe pé ẹni tó yẹ pé ó ń jà fún Yorùbá kankan pé kinní kan máa ṣe. Ìgbà tó máa dé ńkọ́, wọ́n fi sórí ibẹ̀, ó jẹ kinní. Ìgbà tó jẹ tó wo bẹ̀ wò báyìí, tó rí pé ọ̀nà àtijẹ́ leléyìí, ó kọ́kọ́ ransack gbogbo ilẹ̀ Yorùbá fúnra ẹ̀, especially Èkó yẹn. Ó ransack gbogbo everything, ó kó gbogbo ẹ̀, ó kó everything. Ẹ má jẹ́ n tàn yín. Tèmi bá ń sọ fún yín pé ẹ mọ̀, ṣé mọ̀ pé nǹkan kan máa wà, o lè mọ̀ rí o, àmọ́ wàá wò pé ẹni yìí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyí. Ìmísí ni wọ́n máa ń pè. Àmọ́ ìmísí yẹn ó lè má fi bíi 90% be straight, but nǹkan tó rí yẹn bó ṣe rí tó fi wò bó ṣe ń ṣẹlẹ̀ yẹn, má jẹ́ n tàn yín, 50% ó máa straight.
Ara ẹ̀mí sì tèmi lèmi ń sọ yìí, kí ẹ mọ̀ gbọ́. Ẹni yìí tèmi bá ń sọ fún yín pé ẹni yìí ní ìdajì Èkó, ṣe rí Èkó tẹ̀yìn wò yẹn, ká pín sí méjì, ẹni yìí ló ní gbogbo nǹkan tí mo mìíràn tó ní ìdajì Èkó ní property Èkó. Ẹ pín Èkó sí méjì, Tinubu yín yẹn, òun ló ń ní, ló control half, tí ò bá jẹ́ gbogbo ẹ̀, but èmi ìmísí tí mo rí nìyẹn, òun ló ń control half. Èmi á dẹ̀ fún yín ní rí, màá fún yín ní nǹkan tí mo rí. Number one, ẹ jẹ́ n kọ́kọ́ gbé báyìí. Ẹ̀yin náà mọ̀, wọ́n máa ń pè kan, wọ́n gbogbo yín mọ̀ tán ń pè pé wọ́n máa ń sọ pé alpha beta kínní kankan kan kínní ẹ̀rí, báwo náà ṣe generate ibẹ̀ ìyẹn? Number one, gbogbo àwọn Banana Island yẹn, gbogbo bẹ̀, báwo náà ṣe ṣe kínní yẹn, báwo tá a mọ tẹ́lẹ̀ mọ̀ tó ń control everything, òun náà ni ẹ̀rí. Ẹni tó bá ti ń gbarú owó Banana Island yẹn, tó tún control alpha beta, tó tún many thing bẹ́ẹ̀, ojú ọ̀nà tán gbà láti Calabar yẹn nínú kínní wọn ń bẹ̀, tẹ́ bá rí wọ́n ní ọmọ gangan ni ó wà lára àwọn board member. Ẹ mọ̀ kéèyàn lọ gba contract, company tó ní contract yìí kán máa dárúkọ ọmọ Dáramọ́lá, kán tó máa dárúkọ bíi Chief Sunday Igboho, kán máa dárúkọ Professor Banji Akintoye mọ̀ pé board member. Ẹ ti rí báyẹn sìn, board member tán sọ pé àwọn board member nìyẹn, ó ti di dandan. Èmi tí mo dẹ̀ wà nù board member yìí, bàbá mi ló wà ní, ló jẹ́, kò lè jẹ́ bàbá mi láéláé, bàbá yẹn ló wà ní orí oyè tó jẹ́ president yìí tẹ̀yìn sọ pé ní ọmọ wa wà nínú board member. Ó ti di dandan pé bàbá yìí ló ní, nítorí ọmọ ibo ló ti ìrìn wo ló ti rìn, ìwé mélòó ló kà, kí ló ṣe débẹ̀. Ẹ ti mọ̀ pé ìpasẹ̀ bàbá ló ní pé ìwọ lọ dibẹ̀ ẹ mú wọn jọ lórí ń bẹ̀. Ibi tẹ́ ti máa rí nìyẹn. Wọ́n ń pe ibì kan náà ní bóyá oko àwo ni wọ́n máa ń sọ pé wọ́n ń lọ ṣiṣẹ́ ń bẹ̀, ẹ mọ́ṣíìnì máa ń gé wọn lọ́wọ́ ìkankan. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn record yẹn, tẹ́ ń wo, tẹ́ ń wo, tẹ́ ń wo, ẹ máa bá ọwọ́ bàbá yìí ń bẹ̀. Ìyẹn lèmi fi sọ pé half of ìlú yẹn, Èkó tán ń sọ yẹn, bàbá yìí ló dì í mú. But gbogbo bó dẹ̀ ṣe dì í mú yìí náà sìn kò tún tó wọn. Nítorí ẹ̀, àwọn wo la fẹ́ fún láyè tẹ́ fẹ́ kán padà wá? Nítorí pé kí ni àwọn èèyàn ń pariwo pé constitution gbogbo ẹ̀, òun ló fà á tí ló fi dá, tí ló fi ṣe kínní. Ṣe rí constitution yẹn gan náà fún wọn láyè àdẹ̀rẹ́ tó máa execute constitution yẹn tó máa yí padà. Nítorí ẹ̀ náà àwọn ọ̀jọ̀gbọ́n fi wá sọ pé ẹjẹ́ á jáde fún Yorùbá Nation, ká gbà. Tá a bá ti gbà á sìn, kíní máa yí padà, constitution máa yí padà, tó fi bá dẹ̀ ti wá, everything máa settle down. But ọmọ Yorùbá ń wà nínú ìran tí bàbá yìí sọ tó sọ pé àwa dúdú la fẹ́ wá ṣe irú ni, ó dà pé àwọn náà wà nù wọn. Nítorí nísìn Kenya nìyẹn, last year wọ́n ń jà fún ọba wọn, president wọn, pé ó ṣe pé àwọn ò fẹ́ ń bẹ́ẹ̀ kankan, ó ṣàlọ́wọ́ agbára àbí bóyá ó ṣètò wọn pé òkè máa ṣe nǹkan báyìí fún máa ṣe. But ìgbà tó pé ọdún kan sí, wọ́n tún ya síta. Ẹ wo bí wọ́n ṣe ya síta. But now àwọn ya síta ń sìn, wọ́n ń jà fún ara wọn, fẹ́tọ̀ wọn. But tó bá yá ń sìn, àwọn olórí burúkú ọmọ ilẹ̀ fúlà Nàìjíríà yìí ń sìn, especially àwọn Yorùbá tí wọ́n láwọn ò lè jáde yìí o, àwọn náà ní máa tún gbàbẹ̀ lọ́sìn, wọ́n máa mọ lọ ṣe ẹrú ńbẹ̀. Wọ́n ní àkẹ́yà ti dáǹsìn ẹ̀kan kan, wọ́n á tún gbàbẹ̀ lọ. But kí ló dé tẹ̀yìn ò fẹ́ kí ìlú ti yín gangan dáa? Tá a bá gbalẹ̀ Yorùbá, ó máa dáa, ó tún máa dáa jù báyìí lọ, tó jẹ́ pé everything máa set, á máa tún nǹkan bẹ̀rẹ̀, everything dẹ̀ máa wà pa. But gbogbo wọn sọ pé ẹ kò lè ṣe kíní kan sáwọn tó máa ṣe náà ní ìkankan. Kí ló dé ìwọ tiẹ̀ sì ṣe kan náà? Nítorí ẹ̀ tá a bá ń sọ pé sáwọn tó máa ṣe náà, táwọn èèyàn ò níbi tó ń lọ nìyẹn. Àìmọye try and error táwọn òyìnbó gan ti ṣe gangan kan tó get rẹ̀ right. Mo post ìlú kan sórí site mi about bóyá 2 weeks ago. Wọ́n ń pè ìlú yẹn ní Estin. Ó dà pé Estin, ó dà pé Estin náà ní Europe ń bẹ̀. Ní ìlú náà, ó wà lórí kinní mi, mo ti gbàgbé orúkọ ẹ̀ bọ̀, tó dà pé Estin ní ìlú náà ní 1980 something, eighty kinní, ó is a one. Ìgbà tó yá tó di 1998, bóyá 10 years lẹ́yìn ìgbà yẹn, 10 years sígbà tí wọ́n wà lẹ́yọ̀kan yẹn, wọ́n pín, wọ́n sọ di, wọ́n pín síbẹ̀ tó yẹ pé wọ́n di méjì àbí mẹ́ta. Ìgbà tó tún yá tó tún di 2000 something, bóyá 2002, kò yẹ, wọ́n tún pín again, wọ́n tún sọ di mẹ́rin again. Ní time yìí báyìí ń sìn, mẹ́fà ni wọ́n. Wọ́n dẹ̀ ń ṣèlú wọn lọ. Wọ́n jagun débẹ̀ ni pé òkè, ìgbà tó bá dẹ̀ rí báyìí, ó di dandan, ẹ jẹ́ ká mọ́ lọ, káwa kan dira mú, ká mọ́ lọ jẹ́jẹ́ ara wa. Wọ́n dẹ̀ lọ bẹ̀. Irú bí táà ń sọ yìí, ẹ máa bá àwọn ọmọ Yorùbá ń bẹ̀ o, ẹ máa bá àwọn ọmọ ìlú àdánù fúlà Nàìjíríà, ẹ máa bá wọn bẹ̀ o. But àwọn yẹn jagun fúnra wọn, wọ́n jà fẹ́tọ̀ wọn. But ẹ̀yin ń sìn, ẹ̀yin ò lè jà.
Incoming voice call from 9746 4423 on.
Ẹ̀yin ò lè jà. Gbogbo wọn jà fẹ́tọ̀ wọn, ẹ̀yin ò lè jà náà. But tí àwọn tó jà fẹ́tọ̀ wọn, tí ìlú wọn bá da, ẹ̀yin á mọ á rush lọ. Ó yá, ọ̀rọ̀ tí mo wá sọ pé bàbá yìí sọ yìí ń sìn, ṣé ọ̀rọ̀ náà wá fẹ́ dàbí pé Tòótọ́ ni bàbá yìí ń sọ bí pé ó wà ń bẹ̀ lọ́rùn ńgbà tọ́lọ́run ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn tó ń sọ pé ẹ̀yin mẹ́ta tí mo dá yìí, ẹ̀yà mẹ́ta tí mo dá yìí, òyìnbó àti àràbó àti dúdú, tẹ́ bá délé ayé kí lẹ fẹ́ ṣe? Ó dẹ̀ ń sọ pé funfun sọ pé òun fẹ́ jò lórí, ó ní àràbó náà sọ pé òun fẹ́ jò lórí, pọ́n náà olórí yẹn lòun náà ń fẹ́. Wọ́n wá ní dúdú ńkọ́, dúdú náà àwọn á mọ̀ tẹ̀lé wọn, àwọn á wà lẹ́yìn wọn, wọ́n á mọ̀ tẹ̀lé wọn, bóun á jẹ́ instrument nìyẹn, ọmọ ọ̀dọ̀. Ẹ̀rì ọ̀rọ̀ náà bí eré bí eré ni lọ́dún náà lọ́run tí ó ń sọ nínú mọ́tò tí everybody ńlá hẹ́hẹ́ wọ́n rẹ́rìn. But nísìnyí ṣé kò ti máa rí bẹ́ẹ̀ báyìí? Tẹ́ bá rántí pé Ghana ọ̀dọ̀ wa náà máa ń wá tẹ́lẹ̀, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá nígbà náà lọ́hùn, kó tó di pé gbogbo àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n sọ pé wọ́n ṣe wọn ṣe wọ́n ṣe wọ́n láti padà sílùú wọn, wọ́n padà. Àwọn náà padà ń sìn, wọ́n lọ jà sílùú wọn, wọ́n ń fọ́gbà yẹn ga pé no, kò gbọ́dọ̀ yí báyìí lọ, kò gbọ́dọ̀ ṣe kínní, àwọn jà fún ìlú wọn o. Ìgbà tán jà tán sìn sáwọn ọmọ ìlú àdánù ọmọ lọ́bẹ̀ ń sìn. Ibi tán bá ti wá dà, tẹ́ bá ti rí pọ́bẹ̀ ti sè lẹ́yìn wá, ẹ̀yin ò fẹ́ ṣe ọbẹ̀, ẹ fẹ́ pinlẹ̀ ọbẹ̀ tiyín, kẹ́ ẹ ṣe taste tiyín, but ibi tán bá ti ṣe tẹ́rí pé wọ́n sà ti ṣe tán, kò fẹ́ ṣe tó kàn yín pé ó dùn àbí ó dùn, ẹ̀yin kàn gba abẹ lọ ni. Ìyẹn mo fi sọ pé Yorùbá ẹ ti ń sùn, Yorùbá ẹ ti ń sùn. Nítorí ẹ èmi sọ fún yín, èmi á mọ já yín sí o, èmi á sì mọ sọ tèmi nítorí mo fẹ́ràn ìran mi ni. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín, bí ìlú ò bá dáa kò sí ẹni tó ń gbádùn ń bẹ̀. But ó dà pé ìlú fúlà Nàìjíríà yẹn ń sìn, àwọn èèyàn ń gbádùn nínú iṣẹ́ yẹn, ó tẹ́ wọn lọ́rùn bàjẹ́. Ojókòó kò síná, wàá mọ̀ làágùn yọ̀bọ̀yọ̀bọ̀yọ̀bọ̀, ẹ̀yin ò rí ni. Tí oògùn yẹn bá pọ̀ ju èèyàn á mọ̀ ọrùn gan pàápàá. Nítorí ẹni tẹ́ bá rẹ́ni tó kò ní abroad ń sìn ní òun fi ń fẹ́ lọ wọ mọ́tò pẹ̀lú yín tẹ́ bá débẹ̀ yẹn, nítorí gbogbo yẹn á mọ̀ làágùn bọ̀rọ̀bọ̀ ni, òórùn yẹn á mọ̀ á jáde ní everywhere. Nínú mọ́tò gan kò sí AC, kò sí fáànù, kò sí kankan bẹ́ẹ̀. Kò sínú bí mọ́tò tó wọ̀ ládùúgbò tiwa yìí, bó jẹ́ Uber ló gbé ni o, bó jẹ́ taxi ló gbé ni o, bó jẹ́ nu train ni o, bó jẹ́ nu báàsì ni o. Wọ́n tún pe àwọn kan ní minibus, bó o tún gbé minibus náà, àwọn bọ́ọ̀sì kéékèèké, AC ni. Inú òtútù o, inú ooru o, AC ni. Ìwọ ni wàá dín ní adjustment ọ̀dọ̀ tẹ o lè pa ní èyí tó ń fẹ́ sí wọ direct, but èyí tó ń fẹ́ sínú gbogbo everyone tó wá látọ̀dọ̀ driver, ó máa tán lẹ̀ ni. Nítorí kò sí ní bó tútù ṣe lè mú, tẹ́ bá pọ̀ níbì kan, ooru yẹn á fẹ́ mú, ó máa tán lẹ̀, wọ́n tán gbogbo ẹ̀ lẹ̀. Ìwọ ni wàá èyí tó ń fẹ́ ṣe lórí yẹn, ìwọ ni wàá ra lò ẹ̀ bó ṣe wù ẹ́ kó lò ẹ̀, ó kù sẹ́ bó dẹ̀ pa sí lọ́dún ẹ̀ mẹ́ kó yí pa, ó kù sẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni nínú train, tinú train ò lè yí pa, nítorí ẹ̀ ooru mú, ó máa tutù ni wàá yà manage bó tutù yẹn ṣe wà bó ṣe mú ẹ nínú bẹ̀ tí wàá fi jáde, tí wàá tún lọ gba oòrùn níta, ó kù sẹ́ lọ́wọ́. Àwọn ò ní àjọṣe ẹ̀ fún ẹ. Ẹ̀yin náà ẹ wá wò now, wọ́n gbádùn, wọ́n dẹ̀ jàfẹ́tọ̀ wọn ni. Àìmọye àwọn ọmọ fúlà Nàìjíríà tó kún bí báyìí ń sìn, nítorí pé wọ́n ti ṣe ọbẹ̀ ó ti dùn bí irú àwa yìí. Now ṣé kò wá jẹ́ kí á jáde ká jà fún ẹ̀tọ́ wa? Professor Banji Akintoye wọ́n ní pé kán ṣe rally, pé ẹ máa jáde. Rally yẹn ẹ ó sì máa dójú ẹ o, but wọ́n ṣe fẹ́ kó bẹ̀rẹ̀ pé ẹ ṣẹ̀ sì máa jáde kí wọ́n fi mọ orúkọ yẹn pé ah, nítorí ẹlòmíì ò mọ̀, kò sí ẹni tó many people lè lo data, ṣèbí data là ń lò yìí, gbowó tán lórí ẹ̀, màá tún rà míì síbẹ̀, owó ni everything àmọ́, but ṣẹ́ni tí ò rówó jẹun ló fẹ́ rówó ra data? Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣẹ́ni tí ò rówó jẹun ló fẹ́ rówó ra data? Ìdí nìyẹn tí a fi ń sọ fún yín, ẹ jà fẹ́ tọ́ yín. Tàbá wí tàwé àwọn wèrè aláìlẹ́kọ̀ọ́ kan aláìníròrì wọ́n á sọ pé ẹ má bọ̀ wálé, ẹ má wá bá wọn. Èmi tèmi ti wà ń bí already, ó ní kí n má bọ̀ wá. Ṣé mi mò ń jẹ̀yà ni àbí wọ̀? Ìyẹn làá fi ń try láti sọ pé ẹ jí, ẹ jà fẹ́ tọ́ yín. Tẹ́ bá ti jà fẹ́ tọ́ yín, tẹ́ gbogbo ẹ máa dá, ẹ máa gbádùn. Nǹkan tó dẹ̀ ń ṣe wá ni pé a mọ̀ wò báyìí pé ah, ẹ òun lè jáde o, kán wá lọ fòun kaskọ́ọ̀sì kó òun kú. But ẹ jáde ńsìn, ẹ ń kú náà, wọn ò sọ̀rọ̀ kankan náà. Àwọn pásítọ̀ yín ń pa yín, àwọn ọba yín ń pa yín, wọ́n ń pa yín díẹ̀díẹ̀. Àwọn ọba mọ̀ sí gbogbo pípa tó ń pa yín, wọ́n mọ̀. Nítorí tí wọn ò bá mọ̀ ni dèbí àwọn eléré Yorùbá fún wa ní àwọn àṣà àwọn nǹkan tó ti lọ lọ́jọ́ tó ti pẹ́, pé tí wàhálà bá ṣẹlẹ̀ nínú ìlú, olórí ìlú gan tó jẹ́ ọba ìlú á sọ pé ah, kí ló dé tí kinní yìí ń ṣẹlẹ̀, ẹ bá ń po ní fákán wá, kí la máa ṣe sí i. Ibi tẹ́mi fi ni wọ́n ń pa yín nìyẹn. Gbogbo àwọn ọba tẹ́ ń wò yẹn, oníjẹkújẹ gbogbo wọn yẹn, yọ ẹnìkan kan lẹ̀. Nítorí ìwọ tó o bá ti lè sọ̀rọ̀, báwo máa ṣe wá yọ ẹ́ lẹ̀ náà? Wọ́n ń pààyàn, ẹ lè sọ pé wọ́n ń pààyàn ìkankan. Ẹ tẹ̀ sọ pé káwọn ọmọ yín gan jáde, kó tẹ̀ mọ́tò ẹ̀yẹn gan ẹ jáde, ẹ jáde síta, kó tì wọ́n lẹ́yìn bẹ́ẹ̀. Kán wá wá ká ní ẹ̀tọ́ náà ń jà fún ẹ̀yin náà sáré, ẹ̀ sáà lè mọ̀ pa àwọn ọmọ wa. Simple.
Ìbá àgbàlagbà náà dẹ̀ lẹ lọ́pọlọ, àbí àgbàlagbà tí yóò lọ́pọlọ ni? Nítorí kò yé mi ní nǹkan tó ń lọ nínú ìlú yẹn rárá rárá tọ́. One everybody ò lè sọ̀rọ̀ ní ìkànkan. Ẹ̀hẹ́n, ẹ lè sọ. Èmi sọ fún yín pé wọ́n lè sọ̀rọ̀. Ṣèbí kan nu ọba yín ló ń sọ pé kẹ́ ẹ mọ́ lọ gba vaccination. Ṣé wọ́n mọ irú nǹkan tó bá dé? Nítorí vaccination tán ni ẹ mọ́ lọ gbà yẹn sìn nínú ìlú táwa, èmi ò tí ì gbọ́ nǹkan tó jọ mọ́. Wọn ò sọ fún wa ká lọ gba nǹkan kan. Ó ṣe wá jẹ́ pé ìlú yẹn ni mo kọ́kọ́ gbọ́. Ìyìn tí ì gbọ́ ìlú kankan sì pé wọ́n ti ń gba nǹkan kan, èmi ò gbọ́. Bọ́dẹ̀ wà ń lù mí àlè sọ. Ẹ lè bá comment síbẹ̀ ìlú tán bá ti ń ṣe, but ìlú tèmi wà yìí o, àwọn tí gbọ́ pé lọ gba vaccination kan, kẹ́ lọ gba injection kan, àgbọ̀ kankan. Àwọn ọba yín tán ní ẹ lẹ́nu ọ̀rọ̀, àwọn ni wọn ò lẹ́nu ọ̀rọ̀, àwọn politician ti gba ọ̀rọ̀ mọ́ lẹ́nu ìkankan. Àwọn kan náà ń jáde tán sọ pé ẹ fún àǹfààní yín o, ẹ lọ gba abẹ́rẹ́ ìdáàbòbò nítorí kinní kan. Ṣọmọrú abẹ́rẹ́ yẹn? Ẹ bá mi bèè lọ́wọ́ ọba náà, ṣó mọ ìtumọ̀ abẹ́rẹ́ náà? Ó mọ skọ́ọ̀sì abẹ́rẹ́ náà? Ó mọ nǹkan tó máa rìsọ́ọ̀tì sí? Ṣó mọ̀? Ó mọ̀ tó fi ń di pé òun ló hànọ́ọ̀sì ẹ̀. Àdẹ lè sọ nítorí àwọ̀ sí mẹ́ bóyá ìjọba náà ti kọ́kọ́ ànọ́ọ̀sì tiwọn, but ẹnu ọba lèmi ti gbọ́. Nǹkan tèmi máa sọ nìyẹn, ẹnu ẹ̀ lèmi ti gbọ́. Bóyá olórí àwọn ìjọba tó ń ṣe ìjọba lọ, àwọn náà ti kọ́kọ́ sọ, kó náà wàá fẹnu kùn ara lè sọ, but ẹnu tiẹ̀ lèmi ti gbọ́. Tán bá ti sọ, ọba tí ò láṣẹ ò jẹ́ kó tún sọ̀rọ̀ mọ́, nítorí ẹ̀yin sọ pé wọn ò láṣẹ ni, kò jẹ́ kó sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Ìjọba ti sọ náà, wá wò yẹn gbà, wá wò yẹn kẹ́ mọ́ gbà, tó fi wá di pé wọ́n àdírẹ́sì yín ẹ fún àǹfààní yín, ẹ ṣe kinní kan. Òyìnbó ló sọ, nítorí mi ò gbóyìnbó bọ̀ tèmi, nǹkan tèmi ṣáà gbọ́ ni pé ẹ lọ gbà á. Mo sì gbóyìnbó tíntìntín yẹn pé ó ní kẹ́ ẹ lọ gbà á, ẹ̀dẹ̀ ni wọn ò láṣẹ. Ẹni tó ní àmọ́ lọ gba abẹ́rẹ́ tó mọ̀ túmọ̀ abẹ́rẹ́ tó ní ká lọ gbà, ṣó mọ rìsọ́ọ̀tì abẹ́rẹ́ náà? Ìyẹn lèmi fi nǹkan tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ ni pé tẹ́ máa sọ pé àwọn ọba ò láṣẹ ìkankan, irọ́ ni. Ẹ ti ń gbé ara lé wọn jù, ènìyàn ò ṣe gbé ara lé. Àkọlé ètò mi ò ní nìyẹn. Ẹ ti ń gbára láwọn ọba yìí jù, àwọn náà dẹ̀ máa pa yín. Ẹ ti ń gbára láwọn àwọn pásítọ̀ àtàwọn àáfàá yìí, àwọn náà máa pa yín. Ìyẹn lèmi jà fún àwọn yẹn. Ṣẹ́ ráwọn yẹn, àwọn gan tó ń burú ju politician lọ, nítorí ìwọ tó bá ti ń lò ìkankan ní ẹ̀, ẹni tó bá ti ń lò, ẹni tẹ́rẹ́ ẹni tó bá ti ń lò yín náà tó máa já wọn sí i, nítorí òun ló súnmọ́ àwọn aráàlú yẹn dáadáa. Láti máa sọ pé àmọ́ mọ̀ nǹkan tán fẹ́, ẹ̀yẹn máa ṣe báyìí, wọ́n á gbà ní, wọ́n á gbà ní. Àwọn gan náà tún burú, nítorí wọ́n ń lò wọ́n ni. Ẹ̀yin náà mọ̀, ẹni wọ́n ò láṣẹ pé wọ́n kàn wọ́n ń lò wọ́n ní ẹ̀dá pín pé àwọn gan náà tún tà yín. Àwọn náà máa mọ̀ sọ fún yín, torí àwọn yẹn ò rí wọn tán, wọn ò rí yín tán. Àwọn náà máa sọ pé ẹ̀yin mú kínní yẹn kó mbẹ́, ẹ mú ẹjọ́ wọn tó bá wọn wọn á rà. Àwọn ni wọ́n máa mọ̀ sọ gbogbo many different things tí wọ́n máa mọ̀ fi mú yín, nítorí àwọn náà ń gbé láàrin yín. Ìyẹn lèmi fi ń sọ pé irú protest tó ń sọ pé kẹ́ jáde tẹ́ ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ yìí, ẹ lọ́ mọ́ ṣe wájú àwọn ọba tí ò ríbi jáde, tí ò lè travel. Ẹ máa rí i pé àwọn olórí burúkú bàbá wọn tó wà lórí oyè, ó máa rán yẹn wá, wọ́n máa pè é ní, ó ń láti pè é ní. Ẹ̀rí eléyìí ò ń ṣe pé kíní common sense ni, pé nǹkan tó lè rò pé kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Nítorí tẹ́ bá wò tí ẹ̀jọ́ jáde pé ọba kò sí ìrìn àjò kankan, kò sí party kankan tẹ́ kàn dúró síbẹ̀ for complete a month, wọn ò dẹ̀ lè ṣe sáwọn tó ti ń jẹ́ ìgbádùn yìí, wọn ò lè ṣe kán má jáde fóṣù kan. Kẹ́ ẹ jókòó síwájú ìta entrance gangan, kẹ́ ẹ Yorùbá Nation ní kẹ́ mọ jẹun bẹ̀, kẹ́ mọ gbálù, kẹ́ wá wò, òun ló máa pè wọ́n pé àwọn wẹ̀rẹ̀ kan àníṣe ká pa wọ́n dànù ni wọ́n máa mọ bá a sọ. Nǹkan tí wọ́n ń sọ ni tí wọ́n á mọ sọ lèmi sọ fún yìí, ṣé ká fọ àwọn ọlọ́pàá lé wọn ni? Ó ní à tẹ́ bá lé wọn tó wọn bá lọ ńkọ́, ẹ tá bá fìbọn dá la máa pa kánú wọn máa sá. Ibẹ̀ lẹ ti máa rí i pé wèrè jọ gbogbo wọn náà, òun náà sọ pé ó yá yá ẹ ṣe yẹn o, nítorí èmi láti dé party yẹn o, bóyá ó dẹ̀ ń lọ UK náà, àmọ́ láti dé UK yẹn o, nǹkan àwọn eléyìí ò nígbà kí n jáde o, ó dà pé yẹn lẹ́ máa ṣe o, ó máa support. Ibi tẹ́ ti máa rí i pé ọlọ́tẹ̀ ń gbogbo wọn nìyẹn, kò ń ṣe tẹnu máa support. Ẹ ṣe fún gbogbo àwọn ọba yẹn, ẹ ṣe fún gbogbo àwọn ọba yẹn, tẹ́ ẹ bá rí tó bá jẹ́ 10 ni wọ́n, tẹ́ ẹ bá rí márùn kó support, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè. Eléyìí ò ń ṣe pé kinní, kò ń ṣe pé ó di dandan kó lọ wòra wọ̀, kò ń ṣe pé kinní nǹkan ìwà tó bá wù. Ṣé ẹ gbọ́ táwọn bàbá wa máa sọ pé ìwọ ọmọ ló mọ mọ́mọ́ ṣèkú igbẹ́, ìwọ ọmọ ló mọ mọ́mọ́ ṣèkú igbẹ́. Bó ṣe rí nìyẹn. Ìwà tó bá wù, ìwà tó bá wù ni wọ́n á fi mọ irú ọmọ tẹ́lẹ̀ gbẹ̀rẹ̀ eléyìí tó ti ń rìn báyìí, eléyìí ọmọ eléyìí o, wọ́n ti máa mọ̀. Kò ń ṣe pé wọ́n wò ràwọ̀ àbí wọ́n wo nǹkan kan, wọ́n ò wo nǹkan kan. Ìwọ ọmọ ló mọ mọ́mọ́ ṣèkú igbẹ́. Ìwà àwọn tó ti rí yìí lèmi, ìwà àwọn tẹ́mi ti rí yìí lèmi fi ń sọ nǹkan tí mò ń sọ yìí. Èmi ò sọ pé wọ́n ń ṣe àbí bóyá kinní bọ̀ tí wọ́n máa ṣe. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín, tó bá dẹ̀ jẹ́rọ ẹ lè járọ̀ mi, ẹ lọ síwájú ilé àwọn ọba yẹn, kẹ́ ẹ jókòó síbẹ̀, Yorùbá Nation kankan no going back, kẹ́ ẹ dẹ̀ mọ̀ jẹun bẹ̀, kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ gbé bribe kinní síbẹ̀ tí mọ́tò kankan ò ní jáde, kẹ́ ẹ wá wò tí wọ́n bá ní yìnbọn pa yín. Ibẹ̀ lẹ́nu wọ́n máa ṣe, nítorí ó máa fẹ́ lọ patí, ó máa fẹ́ lọ bí tó ti fẹ́ lọ ṣe fàájì ẹ̀, bóyá bí kò mọ ní tó ti lọ, ó máa fẹ́ lọ. Ṣé tìlú ò bá tòrò nínú eré tí wọ́n ń ṣe fún wa, tí wọ́n máa fi ń ṣòwò yẹn, àwọn tó eléré orí ìtàgé tí wọ́n máa ń sọ fún wa, ṣé tìlú ò bá tòrò ọba máa ń travel? Ẹ sọ fún mi. Tó bá máa ń sọ pé òun lọ síbì kan tó máa kiri mọ́lé ni pé ìlú òtò wá ní pé kíní ẹ̀yà ọmọdé àkànyìn ṣe, but àwọn eléyìí dey play. Tẹ bá ń gbọ́ dey play, òun lọ̀rọ̀ yín. Ẹ lè járọ̀ mi.
Ẹ mọ̀ pọ́rọ̀ eléyìí ò ń ṣe allegedly, mi ò sọ pé wọ́n ń ṣe àbí kínní, wọ́n máa ṣe ni. Nǹkan tẹ̀mí ń sọ nìyẹn, ó ti yàtọ̀ pé mo parọ́ mọ́ wọn àbí no, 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 no. Ìwà wọn lèmi fi rí wọn, lèmi fi wò ibi ìmísí tó mí sèmi, ìwà wọn lèmi fi rírú èèyàn tán lè jẹ́. Nítorí àwọn èèyàn yín wọ́n ń pa wọn, ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ kankan ṣe sí i. Máa ń yìí tẹ́ ń pè lọ́mọ burúkú yìí, nítorí ọmọ burúkú ni lọ́dọ̀ wọn o. Chief Sunday Igboho kò ń ṣèyàn gidi o, èèyàn burúkú ni lọ́dọ̀ àwọn ẹ̀dá yìí o. Sẹ́yìn rò béèyàn gidi ni Chief Sunday Igboho lọ́dọ̀ àwọn ọba yìí ni? Nítorí wọ́n ti mọ̀ pé tí wọ́n bá fún láyè, ó máa ṣẹ́ wọn ní gí ẹ eegun ẹ̀gbẹ́ kan lẹ́ ẹ̀ha wọn ó máa ṣẹ́. Nítorí ẹ̀ ni èèyàn burúkú náà ń pe Chief Sunday Igboho. Àwọn ọmọ Yorùbá Nation lákan sọ pé èèyàn gidi ni tó jà fún wa, but àwọn yẹn ó fẹ́ dínà oore wọn ni. Téèyàn ò bá dínà oore yẹn, ẹ̀yin náà mọ̀ wò ọmọ tẹ́ mọ̀ pé ọmọ burú fúnra ẹ̀ lọ́tọ̀, tẹ̀dẹ̀ mọ̀ pé kì í gbọ́ kì í gbà ní ẹ̀rí, tó dẹ̀ sọ fún yín pé bí wọ́n ṣe ń pa wáyé ṣe ẹ̀yẹ kan pàṣẹ fún mi kí n kàn wọnú gbó yẹn lọ, ẹ fi mí lẹ̀, nǹkan tó bá ṣe mí ó èmi àtẹ́bí mi, ẹ fi mí lẹ̀. Ẹ rí báyẹn sìn, tó wá ń bẹ̀ wọ́n, tó wá ń lọ sílé ọba alákọ̀ọ́kọ́, ó ń lọ sílé ọba ẹlẹ́ẹ̀kejì, ó ń lọ sílé ọba ẹlẹ́ẹ̀kẹta, tó fa ń bẹ̀ ọba mi wèrè. Àwọn ọba wèrè míì tún wà, wọ́n ti mọ̀ pé ń bọ̀, wọ́n tilẹ̀kùn mọ́rí, sọ pé mi ò sí nílé, sọ pé mi ò sí nílé. Ẹ̀ náà mọ̀ o, ṣọlọ́tẹ̀ kọ́ làwọn yẹn. Wọ́n bá ẹ, bàbá, nǹkan tí mo fẹ́ nì ẹ kí wọ́n náà wá sọ̀rọ̀ ńsìn pé ó ṣàmọ̀ pé àwọn yẹn ló ń pàṣẹ fún wa. Kò ní lè sọ, kò ní lè sọ, nítorí ẹ̀ lójó tilẹ̀kùn mọ́rí, nítorí ẹ̀ lójó tilẹ̀kùn mọ́rí pé òun ò sí nílé. Èyí tó dẹ̀ tilẹ̀kùn mọ́rí náà, wọ́n sọ pé ẹ àwa nǹkan ṣe sí, àwa nǹkan ṣe sí. Ẹ̀yin náà sáwọn ọba nílé, ẹ ti gbẹ̀mí lé ènìyàn, ẹ dẹ̀ ń ka Bíbélì lásán náà ni, ẹ kàn jẹ́ Christian for nothing, ẹ kàn jẹ́ Muslim for nothing. All of you, you are bunch of, kí ni bá pè, bunch of ìranù. Gbogbo ẹ̀yin tẹ̀ dẹ̀sìn yẹn mú. Bible sọ pé mọ́ gbára lé nìyàn, ẹ gbára lé àwọn ọba yìí, ẹ gbára lé gómìnà, ẹ gbára lé everybody káwọn náà lè ṣe. Ẹ dẹ̀ rí pé wọ́n fìyà jẹ yín, ẹ dẹ̀ máa jáde sí wọn sìn. Kẹ wá jáde sìn, kẹ gbára lọ́lọ́run tẹ̀ ń ṣe yẹn sìn, irọ́ ni. Ẹ dẹ̀ tán bá dẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run náà lè máa pè. Ilé jó, Ọlọ́run o, Ọlọ́run o, ilé ń jó lásán, ẹ̀ ń pọ̀ Ọlọ́run. Ṣé rí pé ayé yín ti bàjẹ́ ńlu yẹn? Ilé jó, ẹ̀ ń pe Ọlọ́run. Ṣọlọ́run ni kó wá paná yẹn tó yẹ kẹ́ ẹ mọ́ mi kẹ́ ẹ dà sí i, àbí tí iná bá ṣàǹjọ èèyàn ṣàdomi sí ni. Kí ni bo ń panápaná wà? Ẹ̀ ń pe Jésù o, ẹ̀ ń pe market ń jó lásán, ẹ̀ ń pe Jésù o, Jésù o, Jésù o. Ẹ rí àwọn ilé náà, àwọn wèrè ilé náà, táwọn náà bá tún ṣẹ̀sìn tiwọn náà wọn, àwọn wèrè kan wọ́n á mọ dúnyàn lọ́rùn, á tún mọ sọ pé Ọlọ́run o, Ọlọ́run, Allahu Akbar, Allahu Akbar, á mọ pọ̀ Ọlọ́run o. Sọ́lọ́run ló ní ò pa. Ilé ń jó, sọ́lọ́run náà wá bẹ́ẹ̀ pa náà. Ibi tí mo àwa dẹ̀ ń try láti ja yín, but bá ṣe ń ja yín náà, ọmọ burúkú náà lẹ̀ ń pè wá. Àwa dẹ̀ ń wo tiyín ni àfẹ́ kíyà jẹ yín pa, nítorí ìlú ìlú làwa wà yìí. Èèyàn ń jẹun tó wù, ó ń wọṣọ tó wù. Ọdún ọ̀nà ṣe mọ̀ pé èèyàn lè ní ẹ̀mú, bóyá èmi náà fẹ́ wọ, mo fẹ́ wọ Louis Vuitton. Ẹ̀rí irú àwọn Louis Vuitton yẹn ń sìn, bóyá mo fẹ́ wọ̀, owó ẹ̀ wọ́n, mo lè mọ̀ sọ pé àmì ò tí ì rí wọ̀, but èyí tí mo sì ń wọ̀ náà, èyí tí mo bá wọ̀ dé ta, wọ́n á sì mọ̀ pé èèyàn náà jáde. Ẹ̀rí bí ilẹ̀ ayé ṣe wà ní category to category ni, but category tí àwọn tèmi ní wọn bá tá à ń wọ̀ níbí tí mo tèmi lè afford, ó ju many millions, ó ju millions category tó wà nínú fúlà Nàìjíríà lọ. Kò ń ṣe tẹnu tẹ́yìn náà mọ̀ ni. Fúlà Nàìjíríà mélòó ló lè ra aṣọ ẹyọ kan báyìí ní ₦600,000? Níbo ló ti fẹ́ rí? Nítorí owó aṣọ ẹyọ kan yìí ń sìn báyìí ń sìn 600,000 làwọn aṣọ míì láwọn tó wà nílùú yìí. Níbo ló ti fẹ́ rí? Now ká sọ pé irú àwa tó jẹ́ pé level tiwa yìí ń sìn báyìí ń sìn, ṣé o lè ra aṣọ ẹyọ kan ní 60,000? Níbo ló ti fẹ́ rí? O fẹ́ ra aṣọ ẹyọ kan top ni, kò ń ṣe bùbá tí wàá dàbò lẹ o, nítorí 60,000 yẹn sìn, ó ra gíní, wàá tún dagbá, wàá tún da iṣẹ́ sí 60,000 yẹn parí ẹ̀. But now polo ẹyọ kan 60,000, tá a dẹ̀ tún ní ìmíì tó tún ju ní 60,000 yẹn lọ ní polo ẹyọ kan lásán báyìí tí ò tí ì sí jeans ń bẹ̀. Ó yá, ẹ sọ fún mi, millions mélòó, èèyàn mílíọ̀nù mélòó ló lè ra aṣọ yẹn, ló lè ra polo ẹyọ kan báyìí 60 nínú àwọn tó wà nílé? Tá a bá ní rí bíi almost 5 million tí wọn ò lè rà á. Ó pìfẹ́ kó ra dáàbò lẹ́yìn tí gbogbo ẹ̀, nítorí tó bá rí ilé ìṣòro, rántí pé a ṣe ra ṣòkòtò náà. Níbi tó bá dẹ̀ tún ra ṣòkòtò náà, bóyá ṣòkòtò, ṣé ṣòkòtò kan tó tún jẹ́ quality one, òun náà tún wọ bíi, òun náà tún wọ iye yẹn, nítorí ṣòkòtò tún wọ́n ju ẹ̀wù lọ níbí. Ṣòkòtò tún wọ 100, ó wọ ₦100,000. Ó yá, ìgbà tó bá ra eléyìí 60, tó ra ṣòkòtò 100, ó jẹ́ 160. Ẹ sọ fún mi, nínú 5 million people tó wà nínú fúlà Nàìjíríà, mélòó ló lè kó iye owó yẹn lẹ̀ kó fi ra jeans and top? Mélòó? Ibẹ̀ láti ń sọ pé àwa ń ja yín sí pé kẹ́ ẹ jà fún ẹ̀tọ́ yín. Ẹ̀rí tí ẹ rí gbogbo kinní yìí, ó rọrùn, nítorí ń bì iṣẹ́ wà, wàá rí nǹkan kan ṣe tó yẹ pé wọ́n náà lè rà. Bó lè rí ilé ìwà ra ó ní tó jẹ́ ìṣirò bíi 30,000, ó wà dáadáa. Ó lè rí ètò ra bíi ìṣirò ní ₦20,000.
Ẹ̀rí quality to quality ni. But mélòó ló lè kó 10,000 gan, 10,000 kókó rà báyìí mélòó? Ó pìfẹ́ kó fi rànkárá ọlọ́pàá mẹ́fà, nítorí a máa rànkárá, á dẹ̀ fi rán bùbá ẹ̀ 10,000 kan parí tòkẹ́tìlẹ̀. Ẹ̀rí kátó àti kókó lórí ẹyọ kan top báyìí lásán. Ìdí nìyẹn. Àwọn ìlú mi tún wà tó yẹ pé tó bá ti ń ṣiṣẹ́ sórí gbogbo kínní, wàá gbà láwọn ẹ̀ ní, wàá máa sanwó yẹn díẹ̀ díẹ̀, wọn ò fi ní ẹ lára tó tiẹ̀ nímọ̀ pé òun sanwó. Tó bá fẹ́ ṣèjì gbogbo wardrobe ẹ̀ ń sìn, wàá kàn ok, mo ti lọ àwọn aṣọ yìí gbó. Irú ìlú táwa wà yìí, irú ìlú táwa wà yìí, ẹ̀rí báyẹn sìn, kò tóbi. Àwọn tó lówó yàrá wọn náà tóbi, o tẹ́ bá iye tán dẹ̀ ń san náà ni wàá fi mọ owó ńlá ni, but kò tóbi. Nítorí ẹ̀ tó bá ra quality gan, o lè lò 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 tí a tún ṣe wàá mọ̀ wò pé ṣé kò sọnù ní, nítorí quality yẹn bó ṣe wà yín sìn, ẹ wúrọ̀ aṣọ yín sìn, more than 2 years now, tó dẹ̀ sì wà bíi pé tuntun ní. Anytime tí bá ti wọ̀ nǹkan mi tó ti dàbí pé tuntun ni, ìwà máa wò pé ibo ló fẹ́ fún yẹn, ta ló fẹ́ fún? Ẹ̀rí nítorí ẹ̀ lẹ́lòmíà wò pé ok, ló bá ti rí báyẹn sìn, bí n fi yẹn sèfò owó gan, aṣọ mi sì wà, kí ni mo ń tọ́jú jíǹsì ló fún bí ọdún 4 gan, kó ká mọ̀ pé yes, ó ti parí sí kẹ́ni ká tó ń ṣe jẹ. Ẹ̀rí kò dẹ̀ sí ni bó ṣe wà yẹn, a tún máa rí àwọn nǹkan mẹ́ta wẹ̀ lójú wa mọ́ra lẹ́yọ kọ̀ọ̀kan, a máa tún fi join tìbí yẹn. Bó ṣe rí ni ara àgbádùn ilé ayé nìyẹn. But bí tó bá ti di pé o wà, o ò lè jẹun ẹ̀mẹ́ta, o ò lè raṣọ, kí wàá ní ìgbádùn tó wá ṣe? Àwọn wèrè kan máa sọ fún yín pé ẹ mọ̀ gbà àwẹ̀. Àwẹ̀ wèrè wo ló ń gbà? Àwẹ̀ wo? Kí làwẹ̀ fẹ́ ṣe nínú gbogbo nǹkan tá à ń sọ yìí? Àwẹ̀ ò ṣe nǹkan kan ju pé kó o kọ́kọ́ channel nǹkan tó ń fẹ́. Ibẹ̀ ni ilé ọ̀rọ̀ ilé ayé yìí wà. Channel ọ̀rọ̀ ilé ayé yìí, ok, kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ di nǹkan báyìí, ok, kí ni mo máa ti bẹ̀rẹ̀? Kí n lọ wáṣẹ́, iṣẹ́ báyìí mo fẹ́ ṣe. Ah, kò síṣẹ́. Ok, kí ni mo fẹ́ ṣe? Kí n tún try láti ilé yìí, kí n tún try ilé yìí wò, bóyá kí n lọ kọ́ṣẹ́, kí n mọ̀ lọ ṣiṣẹ́ lábẹ́ èèyàn, kí n mọ̀ gbowó. Ok, tó bá rí, kó tún try míì. Àmọ́ o try gbogbo nǹkan tá à ń sọ yìí, kò síṣẹ́, kò sí kankan, wọn náà wá jókòó, wọ́n wá ní ọmọ gbàwẹ̀ 100 days, ìwòrí kó fẹ́ para ẹni, wàá kàn kúkú ọ́sà. Pásítọ̀ mélòó ló lè gbàwẹ̀ 100 days? Irọ́ ni wọ́n pa, mélòó wọn ló lè gbàwẹ̀ 100 days? Bàbá Oyèdépò tó ní kẹ́ mọ́ gbàwẹ̀ 100 days, sóhun náà lè gbà? Ṣó lẹ́mìí ẹ̀? Ó lẹ́mìí 100 days fún àwẹ̀? Ṣó lẹ́mìí ẹ? Mọ̀ tanra yín. Gbogbo àwọn afáyín táwọn ọmọdé kẹ́ ẹ ṣe wọn ò sọ tọ̀rọ̀ fún yín. Wàá já sí kankan, tó bá ti wá já sí kankan pé mo ti ń ta gúgúrú yìí ń sìn, ok, gúgúrú yìí ni mò ń ta báyìí, bí mo fẹ́ sánà ẹ̀ kí ló yẹ kí n tún ṣe? Jẹ́ n brand gúgúrú mi dáadáa kó wà pa ìkankan. Tó bá ti wá brand ẹ̀ ń sìn, sórí pé ọ̀gán tí o ti ń set ara ẹ̀ nìyẹn, o ti brand gúgúrú yẹn. Ok, o fi ọmọ Dáramọ́lá pààyàn of Asian popcorn, orí báyẹn sìn náà, o fi náà sí wá ń tà, o ń fi kíní sí lẹ́yìn ìgbà tí wọ́n máa ń tọ̀ wá kíní mọ̀ wá pa ìwọ náà wàá tún wá wò. Nítorí ẹ̀ làwọn bí fi yàtọ̀ àwọn owó tọ́lọ́hún. Mo ti sọ fún yín last time, ọ̀bọ̀tọ̀rọ̀ yẹn ẹ nídìí mú ẹ ṣe àìtò yìí kó lè ṣe ẹlòmíì láǹfààní. Tẹ́yìn bá lẹ ti gbọ́n jù, ọgbọ́n dẹ̀ ní everybody, ó lè já wálẹ̀, ó lè jábọ́ látẹnu wèrè, ó lè jábọ́ látẹnu òmùgọ̀, anywhere ló lè ti já wá. Tó o bá ṣáná ara ẹ tó ń pe Ọlọ́run, you are wasting your time. Ọlọ́run gan rántí ẹ, kò tiẹ̀ mẹ́. O kàn ń pe Ọlọ́run without anything. Wàá ní nǹkan tó ń ṣe náà wà ó ṣí ṣọ́ọ̀bù yìí, Ọlọ́run mo ti wá jáde báyìí, mú customer wa o. Yes, that is where you call God. Tọ́lọ́run náà dẹ̀ rí pé ah, òun náà ọmọ mi yìí náà ti gbìyànjú, but ó ṣe nǹkan kan, òun sọ pé ah, Ọlọ́run wá, ẹ lágbájá ọmọ Dáramọ́lá ló ti ra lẹ̀ yẹn, ìkànkàn kọ́ ló ń jí ra, ah, ọmọ Dáramọ́lá ló ti kọ́lé yẹn, èmi náà ti ó jẹ́ kí Ọlọ́run jí ń kọ́ ọ̀ ẹ̀hẹ́n, nítorí èmi ń ṣiṣẹ́, mo lè gbàdúrà sí Ọlọ́run jí ń kọ́lé. Ẹ̀rí báyìí sìn, nítorí èmi sì ń rí nǹkan kan, mo ń rí nǹkan kan ṣe, mo dẹ̀ rárá èmi tí n bá manage ẹ̀ sìn, mo lè kọ́lé. Ìwọ lè fi oṣù kan kọ́ kó kọ́lé, o lè fi àbí èmi ò tẹ́ mọ iye ọdún mélòó náà fi ń kọ́lé, mi ò mọ̀, nítorí ẹni tí ò kọ́ ò lè mọ̀ kankan ẹ̀hẹ́n. Nítorí ẹ̀ náà máa ń sọ pé àbíkú tọ́mọ òkú mọ́ lójú kò lè mọ bó ṣe ń ṣe ni. Now ìwọ lè fi oṣù mélòó kọ́, kémi fi ọdún kọ́, nítorí pé èmi ń rówó tèmi tẹ́lẹ̀ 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 mo fi ń ṣe ẹgẹ́ tẹ̀ báyẹn sìn, bó ṣe rí nìyẹn. But ẹni tó rí tiẹ̀, ó lè kó kalẹ̀ báyìí kiri kan dẹ̀ bẹ̀rẹ̀ ilé kan ti parí ẹ̀ lóṣù kan. Ìmọ̀ bóyá ń parí ilé lóṣù kan, mo kàn fi ń sọ̀rọ̀ ni bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. But tó o bá ṣe nǹkan kan tó wá ń sọ pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run bíbọ, Ọlọ́run gan ọ̀ràn tiẹ̀, àmọye ọ̀rọ̀ tó wà wájú Ọlọ́run gan tó yẹ pé tó fẹ́ dá, tó yẹ pé mọ́ ń pọ̀, àwa jẹ́rù tiẹ̀. Nítorí ẹ̀ ní sẹ́rí gbogbo ìyà táwọn ẹ̀dá yìí ń fi yín jẹ tẹ́ ń pé Ọlọ́run, you are wasting your time. Ọlọ́run ò rí Tinubu pé ó fẹ́ jẹ́ ìyà kan, Ọlọ́run ò lè fìyà kankan jẹ́, ẹ̀yin lẹ́ẹ̀kan wò. Àwọn ọ̀jọ̀gbọ́n tó ń sọ fún yín, wọ́n sọ pé bó ṣe wà yẹn, ó ń ṣe gbogbo nǹkan ara ẹ̀ lẹ̀ fún kámá ọ̀la ni. Ẹ̀rí báyẹn ń sìn, ìwọ dẹ̀ ó dẹ̀ ba ìwọ ló ń fira ẹ jẹ̀yà for nothing. Kò ń ṣe pé bóyá nǹkan tó wà ń ṣe ń sìn, ah, ó fi bí pa wá, ó ṣe ìwọ ni wàá jà fẹ́ tó ẹ̀ ń sìn, wàá gba ẹ̀tọ́ ẹ̀ ní tipa ni. Wàá gba ẹ̀tọ́ ẹ̀ ní ṣe kíni ní tipa. Tó o bá ti lè gba ẹ̀tọ́ ẹ̀ ní tipa, wàhálà alẹ́ ayé ẹ nìyẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Nítorí ẹ̀ àwa sọ tiwa. Ẹ jẹ́ bá mi ṣe ètò yìí, ìfẹ́ kó pẹ́ jù. Nítorí ẹ̀ ẹ jẹ́ ká fi mọ báyìí. Ẹ jẹ́ ká pàdé ńjọ́ mẹ́jọ. Ẹ jọ̀ọ́, Yorùbá Nation no going back. Ẹ jà fún ràn yín, ẹ jà, ẹ jẹ́ ká jà. Mo bẹ̀ yín ni, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀. Ẹ jà fún ràn yín.
Ẹ jà fúnra yín, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀, ẹ jà fúnra yín. Ẹ má jẹ́ ká ṣẹrú bí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bàbá yìí sọ pé wọ́n béèrè lọ́wọ́ dúdú kí ló fẹ́ lọ ṣe láyé, sọ pé àwọn máa tẹ̀lé àwọn òyìnbó àti arabó. Ẹ̀yin náà wọ́n sìn àwọn arabó àti òyìnbó ń jà, àwa dúdú wa náà látún sọ pé wàhálà àwọn arabó yẹn pọ̀, kinní kan nǹkan ẹ̀rí. Ta ló wá ya wẹ̀? Ta ni wàhálà ẹ̀ pọ̀? Àwa gangan ni àgbọ̀n. Arabó ń sọ pé òun ò fẹ́ ṣẹrú ẹ, ìwọ sọ pé wàhálà ẹ̀ pọ̀, ṣé kò ṣẹrú wọn ni? Òyìnbó náà dẹ̀ sọ pé ọ̀gá ni mí, ìfẹ́ ẹnìkan tó fẹ́ bá mi ráìfọ̀ ọ̀gá mi, ṣé kóun náà filẹ̀ ni? Ó yá, ṣé kò filẹ̀ ni? Èmi fẹ́ mọ jọ́gà mi, ò fẹ́ kẹ́nìkan kan jọ́gà pẹ̀lú mi. Ó yá, ìwọ kan wá fẹ́ takú láyà, èmi á máa mọ fà á lọ náà ni, nítorí òun náà fẹ́ ọ̀gá, èmi dẹ̀ ni mi ò fẹ́ kó lórí ọ̀gá. Ó yá, kò nídìí ẹ jẹ́ ká gbẹ́nu wa dákẹ́ ni tàbá ti mọ̀ ẹ wá ṣẹrú tiyín nìyẹn, ẹ mọ ṣẹrú yín lọ, ẹ farabọ́ àtòyìnbó lẹ̀, àwọn náà nira wọn. Àwa ọtẹ̀ wá táwọn wèrè kan ti sọ́dìjà ẹ̀sìn. Wọ́n ní Ọlọ́run lòun fẹ́ràn Ìsírẹ́lì. Irú wèrè olórí burúkú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ fún wa yẹn? Ọlọ́run fẹ́ràn ẹnìkan, kò fẹ́ràn ẹnìkan. Ọlọ́run náà wá jẹ́ ó wá dá wa. Ìgbà tó ti mọ̀ pé òun fẹ́ràn ẹnìkan, mọ́ ẹnìkan lọ náà. Kó káwọn yẹn dẹ̀ nìkan dẹ̀ mọ̀ sìn ẹ́. Kí wàá nẹ̀yìn kírun fún, kẹ́lẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì fún? Nítorí ẹ̀yin ń sára Ísírẹ́lì ṣe sórí yín pé ẹ̀yin gbogbo àfa àti pásítọ̀ tẹ̀ mọ́ ń sọ̀rọ̀ òṣì lẹ́nu. Ó ṣẹlẹ̀ last time náà, àwọn kan protest lọ́rọ̀ Israel, kò protest lọ́rọ̀ ìlú, àwọn fi ìlú ẹ̀jẹ̀ ya ní pásítọ̀ kan tó lead wọn jọ́ náà lọ́wọ́ o. Kò rí yẹn ṣe o, àmọ́ ń jà fáwọn yẹn. Àwọn wèrè lè náà ń jà fún arabó pé ẹ̀yin kinní kan làwọn wà ní tìlú wọn dẹ̀ ń jẹ̀yà o, elédè wọn ń jẹ̀yà o. Ṣe rí i pé orí burúkú ti bá, ó ti ń bá dúdú báyìí, kọ́ lọ́n ṣàánú wa ni. Ọ̀rọ̀ bàbá yìí ti fẹ́ mọ̀ ṣe báyìí o. Nítorí ẹ̀, à ń láti jára wa ni. Ẹ mọ́ gbára lé nìyẹn o. Ènìyàn ò ṣe gbára lé, especially Yorùbá. Ẹ mọ́ sùn, Yorùbá tèmi lèmi bá sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀yà yòókù ó kù sí lọ́wọ́, Yorùbá mi lèmi bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká yílò padà, ká jà fẹ́tọ̀ wa. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká mọ̀ fi lè ṣe yẹ, ẹ ká mọ̀ fi lè ṣe lọ. Ẹ jẹ́ ká pàdé ní next week. Ẹ jẹ́ ká national anthem, ká mọ̀ fi lè ṣe lọ. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo alẹ́ kan sí. Ẹ jẹ́ ká pàdé ní ìjọ mẹ́jọ. God bless you. Ẹ gbogbo ẹ̀yin torí YouTube, ẹ jọ̀ọ́ bá wa, ẹ bá wa subscribe sórí channel wa lórí YouTube, Yorùbá Nation Lafẹ́ TV lórí YouTube. Mo kí bàbá mi Ayọ̀dèjì. God bless Yorùbá Nation.
Ọmọ Yorùbá, what are we waiting for?
No going back. Mo kí yín, mo kí bàbá mi, mo kí gbogbo ẹ̀yin tèmi ní Ẹ ṣé gan, God bless.
What are we waiting for?
Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe ìjọ mẹ́jọ.
Àbí ká má tiẹ̀ ṣó yẹn ni?
One love.
A gbé wá fún next video Because ó bad bad ẹ̀sìn gan.
Ẹ̀yin torí Facebook náà, mo kí gbogbo wa pátápátá. Mi mọ̀ bóyá network yẹn ṣe bálabàla lórí nǹkan tó ṣẹlẹ̀ later.
Mi ì dẹ̀ fẹ́ kí program yìí gùn. Mo dẹ̀ ṣe máa polówó ọjà.
Mo kí gbogbo wa pátápátá lórí Facebook Ẹ ṣé gan.
Ẹ jẹ́ ká keep yẹn fún another program kó má bàa gùn jù.
Ẹ subscribe sórí Facebook Yorùbá Nation Lafẹ́.
Now, fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ ní di apartment tẹ́ lè lodge sí, 2 minute drive sí International Mohammed Airport, DRS Service Apartment kẹ́ máa lọ. DRS Service Apartment is a very nice place. DRS Service Apartment, DRS Service Apartment, 24 hours electricity, 24 hours internet, maximum security ó wà ńbẹ̀, 24 hours ni. Àwọn workers wà ńbẹ̀, kitchen wà, gbogbo àwọn nǹkan lílò inú ilé tẹ́ máa fi feel at home bíi pé ilé yín lẹ wà, ó wà nínú DRS Service Apartment. Tí ẹ bá débẹ̀, ẹ ní regret. Wọ́n ní three bedroom, wọ́n ní two bedroom, wọ́n ní a room self in case ẹ̀yin family tẹ́ bá lọ síbẹ̀, and each room ló ní bedroom títẹ̀, very nice bedroom, jacuzzi, everything ó wà ńbẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ kò sí ńbẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wá ní interest sí, WhatsApp number tí èmi Lady K Ìfẹ́ Olúwa Show tí mò ń lò nísìn, òun lẹ́ ń wò lójú screen yìí. Ẹ pè mí or kẹ́ text mi, màá send contact wọn sí yín. Ẹ lè make more enquiry nípa ẹ̀. It's a very nice place. It's a place tó jẹ́ pé you will feel as if you are in your own home. You will have peace of mind. Kò.
Kò sẹ́ni tó fẹ́ pariwo sí yín létí, kò sẹ́ni tó fẹ́ disturb yín. Ẹ lè dáná bó bá ṣe wù yín in your own apartment, not another person's apartment, not general kitchen. Each apartment ló ní kitchen títí ẹ̀. You can cook as much as you like. Freezer wà ńbẹ̀, everything wà ńbẹ̀. I need 24 hours light. Kó jẹ́ one week lẹ fẹ́ lò, tẹ́ẹ̀dẹ̀ fẹ́ rí oúnjẹ jẹ, tẹ́ẹ̀dẹ̀ fẹ́ jẹ better nílùú Nàìjíríà, just call any one of the attendants, send them to the market. If you don't want to go to market by yourself, send them to the market. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ fún wọn. Ṣé ọ̀bọ̀kún ni? Ṣé ẹja tútù ni? Irú àwọn ẹja tútù wo lẹ fẹ́ kọ́ lọ bá yín rà? Wọ́n bá yín get ẹ̀ ní ìpodò. Àwọn nice nice oúnjẹ tẹ́ bá fẹ́ sè, ẹ fẹ́ sè àwọn ògúnfe gidi, ẹran aláwọ̀, wọn á bá yín lọ get ẹ̀. Ẹ sè nǹkan yín nínú kitchen yín fún ara yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ sè fún ara yín, ẹ pé any one of the workers níbẹ̀ tó jẹ́ àwọn obìnrin, àwọn òṣìṣẹ́ lóbìnrin tó kọ́ṣẹ́mọṣẹ́ ló wà ńbẹ̀. Wọ́n á bá yín sè, wọ́n á bá yín dish gbogbo ẹ̀ sínú freezer. Ẹ kàn máa gbé ni, ẹ máa microwave sẹ̀, ẹ máa jẹ nǹkan yín títí tí tẹ́ máa fi kúrò ńbẹ̀. Ẹ nídàá ti lọ oúnjẹ jẹ káàkiri, ẹ nídàá ti dára yín láàmú. Tẹ́ bá jí láàárọ̀, tẹ́ fẹ́ kó wá bá yín ṣe oúnjẹ nínú room yín, you just call them, just press your phone, call any one of the attendants, they will come to you, prepare your food for you, do everything for you. Wọ́n á dẹ̀ bá títí wọn lọ. It's a very nice place. Washing machine is available, everything and name it. Very fine place. So gbẹ̀yìn tẹ́ bá ní interest sí, àbẹ́yìn tẹ́ bá wò pé wow, mo léyàn tó jẹ́ pé ibi tó gbọ́dọ̀ lodge sí ni, àbẹ́yàn tó ti ń wá ibi tó máa lodge sí ní Nàìjíríà, ẹ fún wọn ní WhatsApp number mi, ẹni kan pè mí kí n fún wọn ní phone number wọn kí wọ́n pè wọ́n. Ẹni tó níbẹ̀ ò sí ní Nàìjíríà. Is a very nice place. Ojú òní tiwa mi ní wáyé tì. Kò sí pé traffic yọ yín lẹ́nu, kò sí pé ariwo ti pọ̀ jù, àdúgbò yẹn ti wà too lousy, kò sí gbogbo yẹn bẹ́ẹ̀. Very cool and calm area òun ni Dearest Service Apartment ló wà. Ẹ ṣe, ojú òní tì. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí oògùn ní iléeṣẹ́ TL Natural Bar, kò sí oògùn diabetes mọ́ lọ́dọ̀ ti tèmi. Mo ń sọ fún ẹ̀yin èèyàn wípé ní orí ìkànnì mi, mi ò ní gbé nǹkan tí ò dá wá fún yín. That is why mo máa sọ fún àwọn èèyàn pé tẹ́ bá ra product, tẹ́ bá ṣe ń lò, ẹ máa try láti call ẹni tẹ́ rà lọ́wọ́ ẹ̀, kẹ́ máa jẹ́ kọ́ ọmọ bó bá ṣe ṣiṣẹ́ sí. And people were doing that. I thank everybody for that. Now, ẹ̀yin tẹ́ fẹ́ ní ìdògùn diabetes, kò sóògùn diabetes mọ́, ó ti tán, because wọ́n rush ẹ̀ ju bí mo ṣe rò lọ. Àwọn tí mi ò polówó fún ara mi tó jẹ́ pé wọ́n rà á ni wọ́n tún polówó fún àwọn èèyàn, àwọn ló kó tán. Àwọn ẹjọ́ torí Ọlọ́run, wọ́n fún mi nọ́mbà yín ni wípé oògùn diabetes ẹ̀ ń tà. Èèyàn tó rà lọ́wọ́ yín ló ní pé kí n pè yín. Àwọn ni wọ́n ra gbogbo oògùn diabetes yẹn tán. Fún àǹfààní èyí tẹ́ bá ní diabetes, ẹ trust me, ẹ wá ra oògùn diabetes. But for now, kò sí mọ́ nílẹ̀. So by God grace, maybe by next month, yes, next month ó yẹ kó dé. Tó bá ti dé, màá wá display ẹ̀ fún wa, màá jẹ́ ká mọ̀ wípé ó ti dé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ kí n mọ̀ wípé ẹ need ẹ̀ sílẹ̀, ẹ pè mí, màá lè save number yẹn, because mo ti list orúkọ àwọn tó need, mo ti list ẹ̀ sílẹ̀, màá lè add orúkọ yín mọ́. So tó bá ṣe ń dé, kò ní sí pé ah, kí ló dé tí mi ò wá rírà, because àwọn kan ti bá mi jà pé Lady K, kí ló dé tí mi ò rírà? Àwọn ẹlòmíì ò tètè sanwó. Ìgbà táwọn ẹlòmíì máa sanwó, oògùn ti tán. Bí mo ṣe wà ní sí, mo ti jà àwọn èèyàn lógún owó diabetes. Mo dẹ̀ sọ fún wọn pé ṣé refund owó yín? Wọ́n ní kí n kó dání, anytime tógùn bá ti dé, kí n bá wọn send ẹ̀. Mo ti kọ orúkọ wọn sílẹ̀, because ìgbà tí wọ́n gbà account number lọ́wọ́ mi, wọn ò tètè sanwó. Ẹlòmíì sanwó gan, wọn sọ fún mi báwọn ti sanwó, wọn send receipt, wọn send anything. Later later, mo rí receipt, ògùn diabetes ti tán. But ẹ trust me, ó yẹ kẹ́ mọ̀ pé Lady K kò ní jẹ́ anybody lólè. Ṣe bẹ́ẹ̀ nu mi mo fi sọ ní gbangba táì ẹ̀hẹ́n, èmi ò ń jáyàn lólè. Ẹni tó sanwó fún mi gan tí mi ò get nọ́mbà wọn mọ́, mo pariwo pariwo lórí kinní, daddy kan san $100 fún mi, daddy kan sanwó o. Wọ́n ti pè mí, mo ti bá wọn send ọjà wọn. I'm so happy fún yẹn. So iṣẹ́ mi ó dá mi lójú. Ẹ now, ìtún wá wà available láti iléeṣẹ́ TL Natural Herbal, ìyàwó tó kù lẹ́ẹ̀sì, òun ní oògùn jẹ̀díjẹ̀dí. Àwọn eléyìí náà ajẹ́bi dójú confam gidi ni, àbí tẹ́ máa fi dóbò, wọ́n á doyin abẹ́ yẹn á gbóná. Ẹ wò ó, pákúrú mọ́kòdó dáadáa. Tẹ́ bá gbọ́ àdó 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 yàtà gidi, òun ni agúnmu ni manpower. Ọkùnrin ló máa lò ó, kì í ṣe obìnrin. Obìnrin ò lè lò ó. Agúnmu manpower ni, kò dẹ̀ lẹ́ni side effects ju wípé kẹ́ ṣáà dóbò dáadáa. Eléyìí ò mọ àmì ìdóbò jàre, ó tí o tó bá ti dóbò, má lò ó, má lò ó. Gbogbo ẹ̀yin daddy 30 80, 30 70, ẹ lè lò ó, kò ní effect kankan fún yín. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti wọ 90 years tó dẹ̀ ṣèwọ̀n yín, kẹ́ máa ṣe bíi ti gba ìwé, ẹgbẹ́lura, ẹgbẹ́lura. Mo fi ọwọ́ ìsọ̀yà fún yín, ẹ máa dóbò. Ẹ̀yin 30 90, ẹ̀yin bàbá 30 90, ẹ̀yin mummy tẹ́ mọ̀ pé yes, daddy ti dàgbà gan, daddy ò lè ṣe mọ́, àbí nǹkan ọmọkùnrin wọn tó bá ti dìde báyìí kò lè dáadáa débi tó máa ṣiṣẹ́, ẹ jẹ́ kí wọ́n lò. Kò ní side effect, kò ní side effect kankan. Wọ́n á lò ó, Wọ́n á dóbò bó ṣe yẹ kó dóbò. Ó kàn jẹ́ pé tó bá ti lò ó, ẹ má sá fún wọn, ẹ jẹ́ kó ṣiṣẹ́ dáadáa, ẹ jẹ́ kó gbádùn. Wọn ò lè dá bẹ́ẹ̀ lu ibẹ̀, ò lè dá lu ẹ ìtò ilẹ̀ yẹn kàn fi tutù tó tutù, ilẹ̀ ọlọ́ra tútù yẹn, wọ́n kàn máa bá yín sọ di gbígbóná ni. Torí pé kí ni? Wọ́n á bá yín gbó dáadáa, kò ní tutù mọ́. Gbogbo mídìmídì ice block yẹn ó máa yọ, ibẹ̀ máa gbóná. Àṣírí ibẹ̀ lélẹ̀. Agúnmu manpower láti iléeṣẹ́ tí Natural Herbal. Gbogbo àwọn tó ń rà tó ń lò ni wọ́n kọ sára. Gbogbo ẹ̀yin boys tẹ́ lè ṣe kí ni, tẹ́ lè pakuru mọ́kẹ́ dógò dáadáa, òun ní ń tẹ nílò lélẹ̀. Ẹ̀yin one minute silent, òun nìyí. Ṣíbí kan ní lọ́sẹ̀, ẹ máa dóbò lọ. Kò ń ṣe ohun tẹ́ máa lò lójoojúmọ́. Kì í ṣe pé ẹ mo fẹ́ dóbò lẹ́nìí, máa lò lẹ́nìí, ó tún dọ̀la, mo tún lò. No, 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 no. One scoop per week is okay. Anytime tẹ́ bá ti ríṣẹ́ báyìí, gbogbo ẹ̀ báwo máa tún dìde lára yín ni, ẹ tún bẹ̀rẹ̀ iṣẹ́ yín lọ nìyẹn. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ gbá mi láago. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries, ah, ẹ jẹ́ wò mí fẹ́ kí program yìí gùn, ó ti ń gùn, ẹ jẹ́ kó fẹ́nu polówó. Ẹ wò, ẹ̀yin tẹ́ bá need àwọn jewelries lọ́lọ́kan òjọ̀kan, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo láwọn new new set of jewelries. Ṣé àwọn jewelries mi kì í ṣe títẹnu. Tẹ́ bá pè mí, tá bá jọ ṣe video call, ẹ select aṣọ yẹn, ẹ ní mọ ìtẹ̀ máa mú. They are all beautiful. Seeing is belief. Ẹ pè mí ká jọ ṣe video call kẹrí wọn fún ara ilé wọn. Máa sọ pé Lady K, mú yẹn, mo fẹ́ yẹn. Tí bá ṣe pé mummy ṣe láìkélé náà, ẹni mu ni ṣe eléyìí náà tún ẹ máa pe mu ni. Mo ti rẹ́ni tó pe mú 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 dáadẹ́ mú dórí 10. Ọba ni ó ti di mélòó báyìí? Mo ló ti di 10. Wọ́n ní ah, Lady K, mi máa ní stress ju méjì lọ. Ah, ó yá, jẹ́ kí n máa tún wò padà. At the end of it, wọ́n ra márùn, wọ́n ra márùn pẹ́, gbogbo ẹ̀ ló wọjú, mi ìfẹ́ fi sílẹ̀ ele, gbogbo ẹ̀ ló ṣe kámikàmi. So ẹ jọ, ẹ patronize lójú òní tí yẹn dẹ̀ ní regret pé ẹ ra jewelries àbí anything, anything tẹ́ bá rà lọ́dọ̀ mi, ẹ ní ever regret ní agbára Ọlọ́run wípé ẹ bá Lady K dòwò pọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra purse, ó wà available. Aláwọn fine fine purse níbẹ̀ yẹn. Ọlá space tí ó sì ní òun jẹ́ kí n lè display nírú àwọn purse yẹn sìn. Ọwọ́ ẹ̀yìn báyìí ni mo tò sí lórí hanger, ó wà lẹ́yìn báyìí lórí hanger, but camera ò kí ń gbé gbogbo ẹ̀. So purse náà wà, ẹ̀yin tẹ́ bá ti fẹ́. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ń fẹ́ ra spiritual items, kí ló ń ba ọ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sí inú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sí inú ọkàn mi. Gbogbo ẹ̀yin tẹ́ need àwọn spiritual items lọ́lọ́kan òjọ̀kan, ẹ pè mí o. Anything tẹ́ bá fẹ́, tó bá jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun lẹ bá fẹ́, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún àánú, ojú rere, ìgbédìde, gbogbo nǹkan tẹ́ lè lò láti ṣẹ́gun àmúbọ́, láti ṣẹ́gun ọ̀tá, láti dábì padà sórí oníbi lóríṣiríṣi, gbogbo àwọn nǹkan ìṣẹ́gun. Kì í ṣe gbogbo aṣọ la máa ń sá lóòrùn, mo máa ń sọ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n gbà tẹ́ bá ti pè mí, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé yes, ah, at least pẹ̀lú àwọn sáì tí mo rí, mo need àti lo nǹkan spiritual, mo need àti lo iṣẹ́ sára láti lè fi conquer, àbí láti lè fi achieve ẹ̀, àbí láti lè fi káyè káyè kó gbà mí, ẹ pè mí, ó wà available. Àjẹbídán àwọn spiritual items wa, ẹ confirm one ni wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn tó bá jẹ́ pé black soap báyìí, kì í ṣe ọṣẹ dúdú, Ghana soap ni. Ghana soap òun ni mo fi ṣe Ghana soap. Ẹ̀yin tẹ́ bá mọ Ghana soap, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn bí mo ṣe ṣe yẹn ti pé yes, Ghana soap lélẹ̀, eléyìí ò ṣọṣẹ dúdú. Ọlá wípé a lot of people kan ló like àwọn ṣẹ white yẹn, máa ní ẹ àwọn ò fi bẹ́ẹ̀ like àwọn ṣẹ joy nǹkan kan ni mo tún ṣe máa ń lo Ghana soap fi ṣe àwọn iṣẹ́ mi. So gbẹ̀yìn tẹ́ bá nídìí wọn, ẹni iṣẹ́, ẹ contact Lady K Ìfẹ́ Olúwaṣọ. Iṣẹ́ aṣínà wà, awẹ́bíwẹ́ ìpè wà, iṣẹ́ ẹ̀ arọ́bí ó wà, iṣẹ́ àgbélépọ̀tà ó wà, iṣẹ́ back to sender lóríṣiríṣi ó wà, iṣẹ́ aṣínà, iṣẹ́ kéèyàn kí nǹkan máa bọ́ lọ́wọ́ èèyàn, kéèyàn máa pursue nǹkan all the time, kí nǹkan yẹn má bọ́ sí, gbogbo ẹ̀ ó máa dópin. Kò sí ohun tàdúrà ṣe tì. Bẹ́ẹ̀ ni àwa là mọ kí ẹ̀ tá bá mọ kí ẹ̀ wà láìta là mọ̀ pé confirm gidi apá àti òṣì ó mú yes, yes, yes. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó wà. So many things, àwọn nǹkan tá a lè lò fún ìgbéyàwó náà ó wà. Ẹ̀ mi ní rojọ́ jù lórí àwọn nǹkan marriage yẹn, mi ní rojọ́ púpọ̀ lórí àwọn yẹn, ṣùgbọ́n àwọn nǹkan tá a lè lò fún ìgbéyàwó, ṣókí ni máa gé, ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn pef lọ́lọ́kan òjọ̀kan, ó wà. Ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan ọ̀fà téèyàn lè mu, ó wà available. Ẹ̀ mo ní àwọn iṣẹ́ ọ̀fà lọ́wọ́ lóríṣiríṣi. Tó bá jẹ́ wíwẹ̀, ó wà. Tó bá jẹ́ fífipá, ó wà. Tó bá jẹ́ mímu, ó wà. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Kò sí iṣẹ́ tẹ́ fẹ́ tí kò sí, kò sí nǹkan spiritual items tẹ́ fẹ́ tí kò sí.
Tó bá dẹ̀ jẹ́ pé àwọn omi náà ni, just ordinary water tẹ́ lè fi máa mix omi ìwẹ̀ yín. Èmi lèmi mọ̀ pé kì í ṣe ordinary water ni máa gbélé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, omi yẹn iṣẹ́ ni wọ́n. Èyí tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ fún business náà ni, omi tẹ́ ń wò is not just ordinary water. Ẹ jẹ́ kí n tún fi mí hàn wá. And this one too also here is not ordinary water. Bẹ́ẹ̀ ni, èyí tẹ́ bá ti fẹ́, eléyìí sì fún ẹni tó bá ń ṣe business, ẹ mọ̀ fi fọ ọwọ́ yín ni ní agbára Ọlọ́run. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà, èyí tẹ́ lè wọ́n sí ṣọ́ọ̀bù yín wà, èyí tẹ́ lè lò fún awọ́rò, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ pé wẹ ìgúnwé ìpè náà ni, omi tẹ́ lè máa fi mix omi ìwẹ̀ yín fún curse breaker, ìyẹn náà wà available. Gbogbo ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Anything, anything. Àwọn míì wà tí mi ò fi ẹnu sọ lórí social media. So èyí tẹ́ bá ti fẹ́ níbẹ̀, ẹ̀yin ẹ pè mí, èmi á ṣe kí ni, màá tà fún yín, màá send ẹ̀ sí yín any country. Kò sí country táyé mi ò kí ń send ọjà mi sí. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àní báráyé fọwọ́ tí ibi oníṣẹ̀lẹ̀ sí wa, ìdààmú oníṣẹ̀lẹ̀ sí wa. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà náà ní lọ́lọ́kun òjọ̀kan, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Miss Paris big size náà wà, but mi ìfi bẹ́ẹ̀ ní big size púpọ̀ mọ́, wọ́n bo big big size yẹn. Mi mọ̀ pé àwọn èèyàn ń lo Miss Paris bẹ́ẹ̀ yẹn, especially that big size, all bò ní wìtìwìtì, but mo sì ní díẹ̀. Medium size yẹn wà dáadáa, small size ó yà pa bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ̀nyẹn náà sí. Tó bá dẹ̀ jẹ́ Holy Michael náà, tó bá yẹ back to sender, tó bá jẹ́ náà ńlá, tó bá jẹ́ 77 àti bẹ́ẹ̀ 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 lọ, àti Divine Grace lọ́fíńdà wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, owó ọjà mi ò dẹ̀ wọ́n, kò ga ni lára, kó lọ ńlẹ̀ kó dowó. Kádùrà gbogbo wa ṣáà ti ṣe kìnnì kó ti gbà ní kàtìgá àánú gbà, kí gbogbo wa ti ní testimony ayọ̀, kí gbogbo wa nígbàgbọ́ wípé Jésù lọ́ba. That is it. Ohun tí mo dúró fún nìyẹn. Ẹ mò ń polongo ìyìn rere Jésù mi ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ojú òní tì wá, ọ̀tá òní yọ̀ wá ní agbára Ọlọ́run. Ẹ má wá gbàgbé láti bá mi share ètò, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Ní agbára Ọlọ́run alàyè, a tún máa fi ayọ̀ àti àlàáfíà a tún máa fi pàdé. Mi ò tí polówó wig, ẹ má bínú. Wig náà wà lóríṣiríṣi, braid wà, bob wà, wet and waves wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wig pọ̀, ó yapa, sunsun ni, ìyí tí wọ́n sún ni, rubber, ṣùkú, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ìtẹ̀yìn big mummy lè lò, ẹ̀yin mummy tẹ̀ like kí wig tóbi, tẹ́kọ̀ fẹ́ àwọn small wig tẹ́ máa dé sórí yín tó dẹ̀ máa look pretty, gbogbo ẹ̀ ló wà available. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ like long wig náà ni, gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ notification bell. Ní agbára Ọlọ́run, mi ní wẹ́nikẹ́ni tì. Ire o,